Bàbá, ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ọ̀rọ̀. Adúpẹ́, àyàn lógo torúkọ ẹni Ọlọ́run, àyìn lógo pé bá ṣe ń ké pè ilẹ̀ ń dáhùn. Agbẹ́yìnga fún ọwọ́ yín, fún wàláyé yín, fún agbára yín. Agbẹ́yìnga torí pé ẹni Ọlọ́run, àfihàn àtọ́pẹ́ àti ògo forúkọ yín. Olúwa ẹ gbà ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa fún ọ̀rọ̀ iyebíye tẹ máa ń rán sí wa nígbà gbogbo. Ọ̀rọ̀ yìí dẹ̀ máa ń sèso nínú ayé wa, ó máa ń tú wa sílẹ̀, ó máa ń dá wa nídè. Ọ̀rọ̀ yìí máa ń ṣẹ́gun fún wa. A yìn lógo fún Ọlọ́run ọ̀rọ̀. Olúwa ẹ gbà ọpẹ́ wa. Akọ́ ipò oró ọ̀rọ̀ rẹ, ó mú aláradá, ó gbà kúrò ní ìṣàtúnṣe ayé wa. A yìn lógo fún ọ̀rọ̀ yín tẹ̀ ń rán sí wa tó mú aláradá, tó ń gbà kúrò nínú ìṣàtúnṣe ayé wa. Olúwa àwọn Olúwa ṣe, Olúwa ẹ gbà ọpẹ́ wa. Ọ̀rọ̀ yìí pàápàá máa ń fún wa ní òmìnira. Ọ̀rọ̀ yìí jẹ́ ká ti mọ inú yín, ó jẹ́ ká súnmọ́ yín tímọ́tímọ́. Ọ̀rọ̀ yìí dá wa nídè. Olúwa àwọn Olúwa ṣé, Olúwa ẹ gbà ọpẹ́ wa. Nípasẹ̀ ọ̀rọ̀ yìí, ó ń bùkún wa, ó ń dáàbò bò wa, ó ń ṣẹ́gun fún wa. A yìn, agbẹ́yìnga, àfihàn orúkọ yín. Olúwa wá gbà yín wa. A tún wá síwájú yín láti wá kẹ́kọ̀ọ́ níwájú yín. Tíṣà ọ̀dọ́ ọ̀run, Olúwa wá kọ́ wa. Ohun tẹ́ fẹ́ ká mọ̀ gangan, Olúwa jẹ́ á mọ̀. Olúwa farahàn gẹ́gẹ́ bí ọba àwọn ọba. Ẹ̀yin agbára ẹ̀mí ìṣíníyè láti orí ìtẹ́ wá, Olúwa fi fún wa. Ẹ̀mí ìṣíníyè láti orí ìtẹ́ wá, Olúwa fi fún wa. Olúwa ṣí wa níyè, Olúwa ṣí wa níyè, Olúwa ṣí wa níyè. Ọ̀rọ̀ yìí má jẹ́ ìdè sí wa ní ìdájọ́. Ọ̀rọ̀ yìí jẹ́ kó túbọ̀ mú wa súnmọ́ èèyàn Ọlọ́run. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó túbọ̀ mú wa súnmọ́ èèyàn Ọlọ́run ọ̀run. Olúwa ṣera yín lógo. Adúpẹ́ pé ẹ ti ṣe. Ògo ni forúkọ yín, ògo ni forúkọ yín, ògo ni forúkọ yín, ògo ni forúkọ yín. Gbogbo ẹ̀ máa ṣàkọkàn, ó yẹ gbiná sọnù. Gbogbo àwọn tó yẹ kó wà lábẹ́ prógámù tó ń sìn bí báyìí tó ń dé gbogbo ìdíwọ́ dènà, ó yẹ gbiná sọnù. Ẹ̀mí ìtara rẹ kó wọnú ayé ẹnìkọ̀ọ̀kan, àmì mọ́ gbàkóso. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen, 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 in Jesus' name. Ẹ jẹ́ ká lanu alẹ́kọ̀ọ́ sí, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ á yin Ọlọ́run yẹn lógo torí pé òun ni Ọlọ́run ọ̀rọ̀. Ẹ jẹ́ ká fìyìn àtọpẹ́ fún un torí pé òun nìkan náà ni. Kò sẹ́ni tó dàbí Ọlọ́run wa. Òun ni Ọlọ́run ọ̀rọ̀. Òun ni ọba tí ń ṣe ohun tẹ́nìkan lè ṣe. Àdàgbà má pààrọ̀ oyè, ọba tó lọ kọrin kése. Ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa yìn ín. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa gbé Ọlọ́run yẹn ga torí pé ó rán ọ̀rọ̀ yẹn sí wa, ó dẹ̀ ń dá wa nídè, ó jẹ́ ká mọ ohun tó tọ́, ó jẹ́ ká súnmọ́ Ọlọ́run tímọ́tímọ́, ó jẹ́ ká tún mọ agbára Ọlọ́run sí. Jábẹ̀sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run ọ̀rọ̀, adúpẹ́, àyàn lógo lẹ́ẹ̀kan sí fún ọ̀rọ̀ yín tẹ̀ ń rán sí wa, fún agbára ọ̀rọ̀ yín tó ń tú wa sílẹ̀, ó ń dá wa nídè, ó ń ṣẹ́gun fún wa, ó ń ṣẹ́gun fún àwọn ọmọ wa, ó ń ṣẹ́gun fún ilé wa. Ọ̀tá ọ̀ráyè farapamọ́ jẹ wá ń jà. Títóbi náà àwọn ọ̀run, ó ṣe. Olúwa ẹ gbà ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa, Olúwa ẹ gbà ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa. Atóbijọba ìyanu, ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, àdàgbà mọ́ pààrọ̀ oyè, ògo mà ní forúkọ yín. Àfihàn àtọpẹ́ àti ògo forúkọ yín. Títóbi náà àwọn ọ̀run, ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Yá ti lọ síwájú Ọlọ́run. Olúwa, mo wá síwájú yín. Gbogbo ẹ̀mí àìráyè kàrọ̀ yín bó ti tọ́ àbó ṣe yẹ, gbogbo ẹ̀ máa ṣàfọkàn lọ. Olúwa ẹ dáríjì mi. Gbogbo ibi tí mi ò ti ráyè kàrọ̀ yín bó ṣe yẹ kí n ṣe kà, Olúwa ẹ dáríjì. Olúwa ẹ ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi. Mo fẹ́ súnmọ́ yín. Gbogbo ẹ̀mí tó ń fà mí sẹ́yìn, gbogbo ẹ̀mí àwáwí, gbogbo ẹ̀mí tó máa ń jẹ́ kí n bísì, Olúwa dáríjì mi, wẹ̀ mí tọkàntara. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀ máa ṣàkọọkàn, Olúwa ẹ dáríjì, Olúwa ẹ dáríjì. Gbogbo ibi tá a ti ráyè kàrọ̀ yín bó ṣe yẹ, Olúwa ẹ dáríjì. Olúwa ẹ wà tọkàntara, Olúwa ẹ wà tọkàntara. Ibi tí ọ̀rọ̀ yín ò ti já lógún bó ṣe yẹ, Olúwa ẹ dáríjì wá, fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́. Olúwa sọ wá di mímọ́. Jésù Kristi Olúwa wa. Amen. Àwọn sọ fún Ọlọ́run wákàtí, Olúwa, mo wá láti wá kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹ̀kọ́ rẹ. Tíṣà ọ̀dọ̀ ọ̀run wá kọ́ mi, tíṣà ọ̀dọ̀ ọ̀run wá kọ́ mi. Ṣí mi létí, ṣí mi níyè, jẹ́ kí n gbọ́ bí akẹ́kọ̀ọ́. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó sèso nínú ayé mi. Mi ò fẹ́ gbọ́ lásán, mo fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó dì mí mú déjọba ọ̀run. Ṣí mi létí láti lè mọ òye tó ń bẹ nínú ọ̀rọ̀ yìí. Ó yá, àdúrà lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, tíṣà ọ̀dọ̀ ọ̀run ò tíṣà ọ̀dọ̀ ọ̀run, tíṣà ọ̀dọ̀ ọ̀run, mo pè é, sọ̀kalẹ̀ sẹ́, ẹ sọ̀kalẹ̀ sáàrin wa, ẹ sọ̀kalẹ̀ sínú ayé mi, ẹ wá kọ́ mi, ẹ ṣí mi létí, ẹ ṣí mi níyè, ẹ fún mi ní òye ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí jẹ́ kó sèso nínú ayé mi, nínú ilé mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ọ̀rọ̀ ẹ má jẹ́ ó dìde sí wa ní ìdájọ́. Ọlọ́run ọ̀rọ̀, ó yẹ ó sọ̀kalẹ̀ sínú ọpọlọ mi, ṣí mi níyè láti mọ ohun tó tọ́, láti mọ, láti kẹ́kọ̀ọ́ yín, láti mọ̀ nípa ọ̀rọ̀ yín. Bí mo ṣe fẹ́ lanu, ẹ̀yin mo fẹ́ kẹ́kọ̀ọ́ látorí tẹ́. Mo fẹ́ kẹ́ gbé mi wọ̀, kẹ́ wá kọ́ wa, ẹ̀yin fúnra yín látorí tẹ́ wá kọ́ wa, tíṣà dọ̀rọ̀ olú ẹ̀ wá kọ́ wa, kẹ́ni pàápàá lè dá lábùkún fún, kẹ́ni kọ̀ọ̀kan lè dá lábùkún fún. Gbogbo ẹ̀mí agbára táfiwé pè tó ń bẹ láyìíká àtàgbègbè wa, gbogbo ẹ̀mí àṣà kọ̀ọ̀kan, gbogbo ẹ̀mí tí kì í jẹ́ kọ́kọ́ èèyàn wà níbi ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ó yẹ wọnú ìdáyérayé, ẹ wọnú ìdáyérayé. Ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn láàrin wa, iná ìmọ̀ kó máa jò láàrin wa, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn láàrin wa, iná ìmọ̀ kó máa jò láàrin wa. Ògo ní fún Jésù lókè ọ̀run. Amen. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run, òun yẹn kọ pé ọ̀rọ̀ rẹ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ ìwòsàn ni ó, jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénu wa ká lè ṣe rere. Ọ̀rọ̀ rẹ ìwòsàn ni ó, ọ̀rọ̀ rẹ ìgbàlà ni ó, jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénu wa ká lè ṣe rere. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénu wa ká lè ṣe rere o. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénu wa ká lè ṣe rere. Amen. Ẹ jẹ́ tún sọ fún Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ìwòsàn ní, ìgbàlà ni. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ gbénú mi kí n lè ṣe rere. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ gbénú mi kí n lè máa ṣe rere tilétilé mi. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run ọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ ìyè ní, ìwòsàn ní, ìdáǹdè ní, ìṣẹ́gun ní. Ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ báyìí, Olúwa, ẹ jọ̀ọ́ gbénú mi kí n lè ṣe rere, kó lè wò mí sàn, kó lè dá mi nídè, kó lè ṣẹ́gun fún mi, kó lè tú mi sílẹ̀ tilétilé mi. Ọlọ́run ọ̀rọ̀, rán ọ̀rọ̀ ẹ jáde sínú ìdílé mi, rán ọ̀rọ̀ ẹ jáde sínú ẹbí mi, rán ọ̀rọ̀ ẹ jáde sínú iṣẹ́ ìránṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, ká lè lọ sílé pẹ̀lú ìwòsàn, pẹ̀lú ìdáláre. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Sísá Rẹ̀mí.
Yes, ma'am.
Láàárín 1 minute, ṣe lè fún wa ní point ẹ̀kọ́ ta kọ́ ní last week ká lè tẹ̀síwájú?
Yes, ma'am.
Point yẹn la kàn, point bóyá ẹyọ kan, méjì ta lè rí dìmú nínú ẹ̀kọ́ last week.
From last week's study, the main topic was about circumcision of the heart, and then it talks about Abraham's children. I mean, Abraham's children being circumcised, and the meaning of circumcision is circumcision of heart. That the Spirit helps us to be blameless in and out, and whatever we lay our hands on, we will succeed. So circumcision of the heart makes our enemies to be at peace with us. No evil shall challenge us. And if we are willing and obedient according to the word of God, that we shall eat the good of the land. And time, also we talked about the time of Ruth, that she didn't think of getting married nor bearing children, but because she had a circumcision of the heart and held on to the word of God, and God came through for her. And our children and family members must also partake of this knowledge of God and of this circumcision of the heart. Looking at Abraham's and Sarah also, the covenant of God came through to pass in their lives too. So we should therefore we must be obedient to the word of God, and whoever has circumcision of the heart doesn't only they don't only they don't drink, they don't. I mean, tithing will not be a problem for them. And when one is obedient, God will direct us to the right place to give and determination to do the will of God. The Holy Spirit would also direct us on what to do and lead us in whatever we do. And also, whoever that is not Hearable. Whoever has, I mean, whoever has the circumcision of the heart, well, it will, when we have circumcision of the heart, it will enable us to do well in life. According to Genesis 17. And then God's covenant with Abraham came true to pass because he has the circumcision of the heart. And we must apply the word and the covenant to us. And we must obey the covenant and it will come to pass in our lives. And power in the word of God. The word of God is very powerful. Whoever doesn't have the circumcision of the heart would not partake of the good that God has in place for us, but that God will help us.
Thank you. Thank you, ma'am. God bless you.
Amen.
Thank God pé tí ẹ rán létí ẹ̀kọ́ ti Genesis chapter 17 yẹn láti ní ẹ̀mí ìkọlàyà. God bless you.
Amen.
More anointing in Jesus' name. Ní ti 2 weeks ago sí 3 weeks ago náà rán wa létí yẹn pé tí àti pẹ́pẹ́ àti ẹ̀tí rán yẹn tí a ti máa rí nǹkan dì mọ́.
Amen.
Ẹ̀kọ́ tí ọ̀sẹ̀ tó kọjá akẹ́kọ̀ọ́ lé lórí ni pé ṣíṣe kí ni bí Abraham ṣe ṣe oore, tó ṣe oore fáwọn àlejò, àwọn áńgẹ́lì tó ń dẹ̀ ṣe kí ni tó òun la ṣe kẹ́kọ̀ọ́ ní ọ̀sẹ̀ tó kọjá pé ká máa ṣe oore, ká máa ṣàlejò. Nípa ṣíṣe oore tá à ń ṣàlejò, èèyàn máa rí ìbùkún gbà. Oore tí Abraham ṣe tó ṣàlejò, òun ni Ọlọ́run làwọn áńgẹ́lì yẹn fi sọ pé ìyàwó ẹ̀ máa ná májẹ̀mú tọ́lọ́run ní fún ló fi wọ́ sí ìmúṣẹ. Abraham, Sarah tẹ̀ ń rẹ́rìn pé ṣó lè wá sí ìmúṣẹ, ṣùgbọ́n ọdún tó wà máa dìbò yí ọdún tó ń bọ̀, pé kì í ṣe pé èèyàn ṣe mẹ́sìsì kan ló má tà. Ọlọ́run bá máa ṣiṣẹ́, Ọlọ́run máa ṣiṣẹ́, kì í ṣe ìwé téèyàn kà. Ọlọ́run bá máa ṣàánú, ó máa ṣàánú fáwọn tó máa ṣàánú fún. Kéèyàn rí àánú gbà, òun ni ìlérí Ọlọ́run fi wá sí ìmúṣẹ. Mo sì gbàdúrà pé ìlérí Ọlọ́run nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa á wá sí ìmúṣẹ. Ìgbésẹ̀ tá a máa gbé tá a máa fi làlùyọ, ẹ̀mí máa darí wa. Second one ní ẹ̀kọ́ tá a ti kọ́ ní chapter 7 18 yẹn ká tó wọ 19 lọ, òun ni pé ńgbà tí Abrahamu tẹ̀ ṣe ó gbà yẹn tán, òun la kẹ́kọ̀ọ́ yẹn lásìkò pé Abrahamu ò ti kò yẹ ó sì wọ́n jáde pé ká máa ní a bá ṣe ní àlejò ṣíṣe, ká tún máa ní ìtara ìfẹ́ sí i láti rò pé àwọn tó lè fi lé wọn sílẹ̀ tó wà mí wá yìí, a gbọ́dọ̀ tó rẹ̀ pé bóyá a ṣe kinní kan kákan juwọ́ sí wọn lẹ́nu ọ̀nà. Tí Abraham bá jí wọ́n sí wọn lẹ́nu ọ̀nà, tó bá sì wọ́n jáde, májẹ̀mú tán ti ní fún nínú 18 and 19 yẹn tán ti sọ tẹ́lẹ̀ sí yẹn, kò ní ṣe kí ni o, kò ní rí gbà. Májẹ̀mú yẹn kò ní rí gbà, ṣùgbọ́n ìwọ̀nba kó sì wọ́n jáde, májẹ̀mú yẹn ti wá tán ti dá májẹ̀mú mìíràn pẹ̀lú ẹ̀. Ohun àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ nìyẹn, kí àwọn ọ̀rọ̀ yẹn ó bá Abraham wí nígbà yẹn. Ṣùgbọ́n àwa ni Abraham àkókò yìí, àwa ni ọmọ Abraham, àwa ni ọmọ ọmọ Abraham. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ máa tẹ̀lé ọ̀rọ̀ yẹn. Òun ló fi ní ọ̀rọ̀ òun, ó ní kó fi máa bá àwọn ọmọ wọn. Bá náà ṣe ń tẹ̀lé, àwọn náà fi máa fi bá àwọn ọmọ wa, kí àwọn májẹ̀mú yẹn lè ṣe kí ni o, kó lè máa, torí májẹ̀mú yẹn wà fún wa àtàwa ìran wa. Ṣùgbọ́n tí a bá ti ní foundation tó wà òkè, tí foundation tí wọ́n bá wà nínú Kristi, òun ni ọ̀rọ̀ yẹn lè ṣe kí ni o, ló lè máa fà nínú ayé àwọn ọmọ wa. Ṣùgbọ́n tí foundation tí wọ́n bá wà nínú Kristi, kò ní ṣe kí ni o, kò ní lè máa lọ bẹ́ẹ̀ yẹn. Praise the living Jesus. Tó náà la máa ṣe gbàdúrà, tá a máa sọ fún Ọlọ́run, ká la náà máa sọ fún Ọlọ́run pé kẹ́mi mọ́ kó lè ṣe kí ni o, kó lè máa tẹ̀síwájú nínú kí ni o, nínú ayé wa. Mo dẹ̀ gbàdúrà pé ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè á máa tẹ̀síwájú, àní ṣẹ̀ṣẹ̀ gbé, àní ṣìṣe. Ó ń sọ ó nítorí pé Abrahamu yóò ṣáà di orílẹ̀-èdè ńlá alágbára, àti gbogbo orílẹ̀-èdè ayé ní ó bùkún fún nípasẹ̀ rẹ̀. Níwọ̀n bá gbọ́dẹ̀ sí wọn jáde ní láìpẹ́ náà ọ̀nà ló ti padà. Ìlérí ọmọ ẹnìkan ló máa rí gbà ní ọjọ́ yẹn. Májẹ̀mú ọmọ tó tọ́lọ́run ti bá sọ nìkan ló máa wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ẹ wo ohun ìgbésẹ̀ tó ti gbé, tó náà la gbọ́dọ̀ máa gbàdúrà pé ìgbésẹ̀ àlùyọ mi, Olúwa tọ́ mi, kọ́ mi. Níjọ́ tẹ́ máa tọ́ mi nínú ìgbésẹ̀ àlùyọ mi, má jẹ́ ń ṣìwàhù, má jẹ́ ń ṣìwàhù.
Fúnra Ọlọ́run ló lè tọ́yàn sínú ìgbésẹ̀ àlùyọ téèyàn máa fi ṣe kí ni o, tó máa fi ṣe rere. Ó nítorí mo mọ̀ pé òun ò fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti fún àwọn ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀. Ẹ̀yin pé Ọlọ́run sọ fún wa pé ká fi àṣẹ fún àwọn ọmọ wa, ká fi ọ̀rọ̀ Ọlọ́run máa bá àwọn ọmọ wa. Ọmọ tá à ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ kò ní kó wa sí yọ́yọ́, kò ní dààmú wa. Ọmọ tí a jẹ́ kó mọ̀ pé mi ò ní nǹkan mìíràn ju agbára Ọlọ́run yìí, ó náà máa dúró nínú agbára yẹn. Èṣù ò ní lè yalò láti dààmú wa. Òun ló fi ní ó ní kó máa fi ọ̀rọ̀ ẹ kọ́ àwọn ọmọ àwọn lẹ́yìn rẹ̀, kí wọ́n kó lè pa ọ̀nà Olúwa mọ́ láti ṣe òdodo àti ẹ̀tọ́. Ẹ lè rí ìdílé tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ọmọ ẹ̀ títí di alẹ́, ayọ̀ máa ń wọnú ìdílé yẹn. Àwọn ọmọ yẹn ò ní ṣi ẹsẹ̀ gbé. Ọlọ́run á máa tọ́ ṣiṣẹ́ wọn, á máa darí wọn. Ẹ wo especially prayer tá à ń gbà ní every Monday fún àwọn ọmọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti yí ayé wọn padà. Ọ̀pọ̀lọpọ̀ ibi tóbi mìíràn ti kọ́kàn sókè, kò kọ́kàn sókè mọ́. Ọmọ tó ń gbé òbí lẹ́nu tẹ́lẹ̀, nígbà tí a ti ń gbàdúrà yẹn, ẹ̀mí mọ́ ti wọnú ayé wọn, ọwọ́ pàápàá ti nísinmi. Kékeré la tẹ̀ rí yẹn, ó máa nígbà tó bá máa dọjú alẹ́ wa, à mọ̀ pé ah, àṣé oore ọ̀fẹ́ ni mo rí gbà, àṣé oore ọ̀fẹ́ ni mo rí gbà. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run fúnra wọnú ayé àwọn yẹn, á tún ayé àwọn yẹn ṣe in the name of Jesus Christ. Bàbá dẹ̀rẹ́ ètò ìní ọkàn òkúta nínú wọn nípasẹ̀ ọ̀rọ̀ tá à ń gbọ́, Ọlọ́run á wo àánú ọ̀rọ̀ Ọlọ́run yìí á wọnú ayé àwọn yẹn, èmi tó sì kù nínú ayé wọn á lè jáde, á dẹ̀ fún ẹ̀mí tiẹ̀ sínú ayé wọn. Bá ṣe ń rán ọ̀rọ̀ yẹn sínú ayé wọn, ọ̀rọ̀ yẹn á máa ṣe kí ni o, á máa ṣe agbára. Ó ní kí wọ́n kó lè máa pa ọ̀nà Olúwa mọ́ láti ṣe kí ni o, láti ṣe ní òdodo àti ẹ̀tọ́, kí Olúwa kó lè mú ohun tó sọ fún Abraham kó lè ṣe kí ni o, kó lè mú ṣẹ. Nígbà tá a bá ń pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, tí àwọn náà bá ń pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, àwọn náà máa di alábùkún fún. Genesis 17 yẹn lọ́lọ́run, 12 yẹn lọ́lọ́run ṣèlérí gbà yẹn fún Abrahamu. Ó dẹ̀ sọ̀rọ̀, Olúwa wí fún Abrahamu pé jáde kúrò ní ilẹ̀ rẹ, kúrò ní ọ̀dọ̀ ní àwọn ará rẹ, kúrò ní ilé bàbá rẹ, sí ibi tẹ́mi yóò ṣe kí ni o, tómi yóò fi hàn ọ́. Tá a bá rìn nípa ọ̀rọ̀ Ọlọ́run, tá à ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tá à ń rìn nínú òdodo àti òtítọ́, fúnra Ọlọ́run ló máa tọ́ wa nínú ìgbésẹ̀ tá a máa gbé. Fúnra Ọlọ́run ló máa darí wa ọ̀rìn ìgbésẹ̀ tá a máa gbé, tá a dẹ̀ máa fi ṣe kí ni o, tá a máa fi lu àlùyọ. Fúnra Ọlọ́run ló máa darí wa ọ̀nà tá a máa gbà láti ṣe kí ni o, láti jẹun tọ́lọ́run fẹ́ ká jẹ. Ṣùgbọ́n tá a bá rìn nínú Ọlọ́run, bọ́lọ́run bá ń pè àní gbọ́. Tá a bá rìn ní àti Ọlọ́run, tọ́lọ́run bá ń kọ́ sí wa, àní mú àkókò yẹn. Ẹ wo ìgbésẹ̀ tí Abraham gbé kó tó gba ìlérí yẹn, Ọlọ́run ló kọ sí. Kì í ṣe pé Abraham ṣe kí ni ó dé ṣe bẹ́ẹ̀, torí pé ó ń rìn nínú òtítọ́ àti òdodo. Ọlọ́run fúnra ẹ̀ ṣe kí ni ó tọ́ nínú ìgbésẹ̀ tó máa gbé. Ẹ wo àkọmọ̀nà wa, a máa ní Olúwa kọ́ mi ní ìgbésẹ̀ tí màá gbé. Tá a bá ń wá Ọlọ́run ni, gẹ́gẹ́ bí ó ti kọ́ ẹ pé tá a bá ń wá Ọlọ́run, a máa ṣe kí ni o, á di rírí fún wa. Ẹni tó bá wá Ọlọ́run, Ọlọ́run lè di rírí fún. Ẹni tó ń wojú Ọlọ́run, Ọlọ́run lè ṣe kí ni o, ló lè di rírí fún. Ṣé màtẹ́yìn wá Ọlọ́run? Ṣé à ń wá Ọlọ́run? Nígbà tá a máa ń wá Ọlọ́run, lọ́lọ́run máa ṣe kí ni o, ló máa fa gẹ́gẹ́ bí ọba ọba nínú ayé wa. Tá bá dẹ̀ máa wá, ẹ jẹ́ ká wá ní òtítọ́ àtòdodo. Ẹ má jẹ́ ká ṣe kò gbóná kò tutù, kò gbóná kò tutù. Nínú ìfihàn, Ọlọ́run ló máa pọ̀ wọ́n jáde. Nínú ìfihàn chapter 3, a gbọ́dọ̀ gbóná fún Ọlọ́run. Ṣe rí gbogbo àwọn pé kéèyàn gbọ́ràn yìí, kéèyàn ṣe léyìí, kì í ṣe fún tara o, kì í ṣe fún Ọlọ́run o, fún ayé tiwa ni. Òun ló yẹ sọ pé tọ́pẹ́ mo máa ń like chapter yẹn, Isaiah 119, mo máa ń like ẹ̀gàn. Ó ní tí wọ́n bá fẹ́, tó bá gbọ́ràn, wá jèrè ilẹ̀ náà. Fún ara wa ni, fún ọjọ́ iwájú wa ni. Ọmọ tá a bá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́, tó mọ̀ pé Jésù nìkan la jókòó tì, ẹ rí pé wọ́n máa fún wa ní ìsinmi lọ́jọ́ alẹ́ wa. Àwọn ọmọ wọn ò ní máa control wa, wọn ò ní máa pàṣẹ lé wa lórí.
Tó bá ti jẹ́ ni ó lè gbà á nímọ̀ràn o, ṣùgbọ́n kì í pọ́n máa sọ fún wa pé dandan eléyìí ní ká ṣe. Wọn ò ní máa sọ pé nǹkan báyìí la gbọ́dọ̀ ṣe dandan. Wọ́n lè gbà á nímọ̀ràn pé, "Mummy, daddy, ṣé tá bá ṣe báyìí, ṣé kò ní ṣe?" Torí pé Ọlọ́run máa ń fún ọ ní òye. À ń gbàdúrà pé káwọn ọ jù wá lọ, ṣùgbọ́n ọmọ ló lè fún wa nímọ̀ràn tí mọ̀ràn yẹn lè sèso nínú ayé wa. Àwọn ọmọ tá bá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́, àwọn ọmọ tó bá wà nínú kíni nínú ìhà ti Ọlọ́run, àwọn ọmọ tó mọ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn ọmọ tó yẹ pé wọn ò darapọ̀ mọ́ ayé, ẹ̀rí pé mọ̀ràn tó máa gbà wá á jẹ́ mọ̀ràn tó máa sèso nínú ayé wa. A rí pé mọ̀ràn táwọn ọmọ yẹn máa gbà wá, ó máa mú èrè jáde, kì í ṣe ìmọ̀ràn tara wọn. Ọmọ mìíràn tó bá ti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, ìmọ̀ràn náà fún òbí, ìmọ̀ràn tara wọn nìkan, ìmọ̀ràn tara wọn nìkan náà máa ṣe kí ni náà máa fún òbí. Ìmọ̀ràn tara wọn náà máa ṣe kí ni náà máa gba òbí láì náà máa gba òbí nímọ̀ràn. That is why òun ló sọ fún ẹ bẹ́ẹ̀, ó ní, "Èmi ò sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ò bùkún fún ọ, èmi ò sọ orúkọ ẹ di ńlá, ìbùkún ni ìwọ ó já sí." Abraham, ọmọ Abraham la jẹ́. Májẹ̀mú yẹn wà fún wa, ìlérí yẹn wà fún ilé wa, ìlérí yẹn wà fún àwọn ọmọ wa ìyí títí dé ìran wa ni. Kì í ṣe pé ìlérí tó máa dúró sójú kan, kì í ṣe lórí wa nìkan. Àwọn tó ń bá sínú Kristi náà máa ṣe pé tó ń bá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́, kí ìlérí wà, kí májẹ̀mú ìwà nínú ayé ọmọ wọn. Irú wọn tó yẹ pé àwọn tó jẹ́ pé wọ́n ràn Ọlọ́run lọ́wọ́, tó ń dúró lórí ìlérí Ọlọ́run ní, ẹ lọ wọ̀ nígbà tó bá kú, gbogbo ogún tó ní máa run ni, torí pé àwọn ọmọ ẹ máa gbé tà, wọn ò ní mọ value ẹ̀, kò ní jọ wọ́n lójú. Ẹ̀mí Ọlọ́run ò sí nínú wọn láti mọ̀ láti maintain ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá rí àwọn ọmọ tó yẹ pé ẹ̀mí Ọlọ́run bẹ nínú ayé wọn, ìbàjẹ́ ẹ̀kọ́ kékeré ni òbí wọn fi sílẹ̀ fún wọn, wọ́n máa mọ value ẹ̀. Ẹ̀mí Ọlọ́run máa mú wọn láti maintain ẹ̀, káwọn náà tí lè ṣe double yẹn sílẹ̀ fún àwọn ọmọ wa, fún àwọn ọmọ tiwọn. Àwọn náà máa gbìyànjú pé, "Ah, òbí tó ṣe léyìí náà yẹ kí èmi náà gbìyànjú kí lè ṣe sílẹ̀ fún àwọn ọmọ mi." Ṣùgbọ́n bí tí ò bá ti sí ẹ̀mí Ọlọ́run ayé àwọn yẹn, ẹ lọ wò ó, kó tó rí ọdún 2, wọ́n máa gbé tà, wọ́n máa gbé tà. Tó bá tẹ̀ tó márùn-ún mẹ́fà, tí kan bá tẹ̀ ń sọ pé tí méjì ní kó má tà, àwọn méjì tó hàn sí nínú ẹ̀mí Ọlọ́run yẹn, wọ́n á ní irọ́ ni, ẹ jẹ́ ká tà á. Ohun ò ní ṣọ̀kan, ohun ò ní ṣọ̀kan, because àwọn tó kò ní ẹ̀mí Ọlọ́run. That is why a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run máa bọ́ àmọ́ wa láti kékeré, kí lè rí Ọlọ́run yẹn kó lè wá sí ìmúṣẹ. Ó ń sọ, ó ní ẹni tó ó lèmi yóò bùkún fún àwọn tó súre fún ọ, èmi ò fi wọ́n ré àwọn tó ṣe kí ni ó tó fi wọ́n ré. Ó ní nínú rẹ̀ la ó sì fi bùkún fún gbogbo ìdílé ayé. Ìdílé ayé wo? Àwọn tó ní Jésù gẹ́gẹ́ bí Olúwa tó gbàlà wọn, àwọn tí ọkàn wọn wà pẹ̀lú Ọlọ́run, àwọn ni ọmọ Ábúráhámù tí ìlérí Ọlọ́run lè farahàn nínú ayé wọn. Àwọn tó ń gbẹ́kẹ̀lé ẹlẹ́dàá wọn nìkan, tó ń ràn Ọlọ́run lọ́wọ́ láti ní ọrọ̀, tó ń ràn Ọlọ́run lọ́wọ́ láti ní owó, tẹ́ pé ìbùkún Ọlọ́run ló gbẹ́kẹ̀lé. Ìbùkún yẹn máa ń ṣe kí ni ó máa ń ràn láti ọmọ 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 wọn. Ẹ lè rẹni tó ṣògo owó, tó bá ti kú, owó yẹn ti ṣe kí ni o, ó ti tán nìyẹn, torí pé ó ràn Ọlọ́run lọ́wọ́, torí pé wọn àwọn òbí wọn ní wọn ò kọ́ wọn nínú ọ̀nà òtítọ́ àti òdodo. Ìbùkún Ọlọ́run ní múni là láì ṣe kí ni o, láì fi làálàá sí i. Mummy, daddy, kí àwọn náà lè ní ìsinmi lọ́jọ́ alẹ́ wa, ẹ jẹ́ ká kọ́ àmọ́ wa nínú ọ̀nà òdodo àti òtítọ́. Ẹ jẹ́ ká pàápàá ká dúró nínú ọ̀nà òtítọ́ àti òdodo. Ẹ má jà kán kún ju Ọlọ́run lọ. Ẹ wò ó, kò sí ìṣẹ̀dá kankan tí Ọlọ́run dá tí ò dá pẹ̀lú ògo. Gbogbo Ọlọ́run dá tògótògó. Gbogbo Ọlọ́run dá láti ṣe kí ni o, àtàwọn àtọmọ wa, kí ògo Ọlọ́run kó lè fa. Kò sí àwọn tàbí tó ní ògo, kò sí. Orúkọ ló ní ògo tiẹ̀ tó náà. Thank God ń ṣe àwa tí mọ àti mọ Ọlọ́run yẹn. Kí ló fà á kí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tí ò tí jẹ́ ká ti débi tọ́lọ́run fẹ́ ká dé? Torí pé ibi tá ti jáde wá, torí àwọn ìkà ló pọ̀ níbi tá ti jáde wá. Wọ́n ti rí ọmọ ológun wá ní ẹ̀ wọ́n máa jẹ eléyìí, ó ní ògo tó tẹ́lẹ̀ ìtàn.
Àwọn ogun táwa ń jà nìyẹn. Ṣùgbọ́n táǹgọ̀ Ọlọ́run ti ṣàwá níyè sí a ti ń ja ogun yẹn, a ti ń jìjà yẹn, a ti ń gbàdúrà fún àwọn ẹ̀ka àwọn ọmọ tiwa náà má bàa ṣe kí ni o, kó má bàa là nǹkan tá là kọjá, kó má bàa là kọjá. Ẹ wo àwọn prayer tá ń gbọ́ all the time yẹn, ẹ rí pé gbogbo àwọn ọmọ wa, ẹ rí pé ní kíákíá náà máa ṣe kí ni o, ló máa dìde, torí pé a ti fi ìpìlẹ̀ tó dáa, a ti fi lélẹ̀ fún wọn. A ti fi ìpìlẹ̀ tó dáa lélẹ̀ fún wọn láti dá Jésù yẹn mọ̀. À ń lọ ilé ìjọsìn, ká mú ọ lọ. A wà nílé, à ń sọ̀rọ̀ Ọlọ́run, ká pè wọ́n síbẹ̀. Ká má sọ pé torí pé wọ́n kéré. Bí wọ́n ṣe ń gbọ́rọ̀ yẹn ní kéékèèké yẹn, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn máa ṣe kí ni o, ló máa gbilẹ̀ nínú wọn. Òun ló máa gbilẹ̀ nínú wọn tó máa fi dàgbà. Ọmọ tí ọ̀rọ̀ Ọlọ́run bá gbilẹ̀ nínú ayé ẹ̀, tó tún mọ̀ pé tí bá ti mọ ẹ̀jẹ̀ Jésù máa rí ìwòsàn, tí orí bá fọ́ kékeré báyìí, ó máa lọ bá òbí yẹn pé ẹ fún mi ní ẹ̀jẹ̀ Jésù mu. Wọ́n ti ọmọ mẹ́mbà mi kan ní Nàìjíríà, ìbájà aago 2 òru lé wọn bí ilé kẹta sí wa ló sick. Tó bá fún lóògùn kò ní gbà á, ní kí mọ́mí òun mú wá sọ́dọ̀ mi. Ó lóun mọ̀ pé tóun bá ti dọ́dọ̀ grandma, tóun bá ti mọ ẹ̀jẹ̀ Jésù, máa rí ìwòsàn. Ó gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ yẹn. Tí wọ́n dẹ̀ ti lè gbà, torí pé faith tó ní nínú ọ̀rọ̀ yẹn, tó bá dẹ̀ ti gbé dọ́dọ̀ bá ti pray, kò sí báyìí yẹn ṣe lè ṣe kíní tó ó máa stop, because ó ní faith nínú agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tó lọ́n fẹ́ ká gbìn sínú ayé àmọ́ wa nìyẹn. Àwọn bàbá àwọn kan tẹ̀ dé, ó ra oògùn dé, ó wá ń fún wa pé oògùn tó máa lò ó ní 6 months ní káwọn má ṣe kí ni o, káwọn má lògùn mọ́, pẹ́jẹ́ Jésù ní oògùn wọn. Wọ́n dẹ̀ dúró lé lórí wọn, dẹ̀ lògùn mọ́, wọ́n dẹ̀ rí ìwòsàn, kò sí ẹni tó ń sìkì, torí pé wọ́n gbẹ́kẹ̀lé pé ẹ̀jẹ̀ Jésù tó fún wọn. Ṣé bá rú agbára tó bẹ ní ẹ̀jẹ̀ Jésù tó bá fi kọ́ àmọ́ wa, kò sí ogun tí ò lè ṣe bó ṣe wà yẹn. Ó ń jáde, ó ń túdè, ó ń ṣẹ́gun, ó ń lé ẹ̀mí òkùnkùn jáde, ó ń fọ́ gbogbo ọkàn òkúta tútú. Ẹ̀jẹ̀ Jésù ni. Gẹ́gẹ́ bí àdúrà tá à ń gbà sínú omi every week, kò sọ ọmọ tá lè máa fún nínú omi ẹmu every week. Tí ọpọlọ ẹ̀ bá tiẹ̀ kó, ẹ̀jẹ̀ Jésù á jí dìde. Táìsàn kan bá ń bẹ nínú ayé, ẹ̀jẹ̀ Jésù á ti jáde. Tí ọfà kan bá ti wọnú ayé ẹ̀ láti fi dà á láàmú, ẹ̀jẹ̀ Jésù á ṣe kí ni, á parẹ́. Tí àwọn ọba tẹ̀sí lọ́dọ̀ wa, tá a bá gbàdúrà fún ọ, tá a kì í sọ fún ọ pé ẹ máa mú ẹ̀jẹ̀ Jésù, ká máa fi faith sọ fún ọ pé máa mú ẹ̀jẹ̀ Jésù Kristi, á ti ṣe agbára. Please, mummy, daddy, ẹ jẹ́ ká fi òtítọ́ àti òdodo ká fi kọ́ àwọn wa, kó lè mú ohun tó lè ṣe kí ni, kó lọ kó lè mú ohun tó ti sọ fún wa nípasẹ̀ Abraham kó lè wá sí ìmúṣẹ. Bí Ọlọ́run dẹ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, agbára Ọlọ́run alààyè sílẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run tó ń jáde iṣẹ́ májẹ̀mú ọ̀rọ̀ yìí á fà nínú ìdílé kọ̀ọ̀kan wa in the name of Jesus Christ. Oore ọ̀fẹ́ tá a náà máa fi dúró nínú òtítọ́ àti òdodo, Olúwa gbé wọ̀ wá. Agbára láti jẹ́ olótìtọ́, Olúwa gbé wọ̀ wá. Tó náà la gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ dúró nínú kí ni o, nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nínú agbára Ọlọ́run. Kò sí agbára tí ń wo ni sàn, kò sí agbára mìíràn tó ń gbanilà bí kò ṣe agbára Ọlọ́run alààyè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ní kí n sẹ́ǹdẹ̀ láàárọ̀ yìí, kì í pé bóyá wọ́n dìídì bóyá mo ṣe báìbù mo rí fúnra ẹ̀ ló dìídì sọ fún mi. Ó dẹ̀ sọ nọ́mbà ẹ̀ fún mi, 1 Samuel 7:4, pé kí n sọ̀rọ̀ lé lórí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dá àwọn Ọlọ́run nìkan mọ̀. Ìgbà tá bá dẹ̀ dá Ọlọ́run nìkan ṣoṣo mọ̀, tá a sinmi lórí Ọlọ́run yẹn nìkan ṣoṣo, tá a ràn Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run á ṣe kí ni, á mú ìlérí ẹ̀ṣẹ̀ nínú ayé wa. Gẹ́gẹ́ bí ó ṣe sọ fún mi, ó ní ọ̀pọ̀lọpọ̀ wa, kí la gbẹ́kẹ̀lé? A gbẹ́kẹ̀lé pásọ̀, wòlíì láti bá wa gbàdúrà, iṣẹ́ ẹyin, iṣẹ́ odò, iṣẹ́ ìpèsè. Kò sí àfẹ́wúra wa lọ́lọ́run ti fún èmi àtẹ̀yìn ní májẹ̀mú pé ká ké pe òun, máa dá wa lóhùn. Tá a bá ń gbẹ́kẹ̀lé gbogbo àwọn èèyàn yìí àti ilẹ̀ ó máa ìlérí Ọlọ́run máa nídìílé nínú ayé wa. Láti sọ àmọ́ máa ń sọ fún wa ní orí òkè dáadáa, èèyàn bí ẹlẹ́ran ara ni èmi àtẹ̀yìn náà ní. Ọlọ́run ló ní agbára tó ń ṣiṣẹ́, ó kàn ń gbẹnu mi sọ̀rọ̀ ni. Wọ́n yín sọ wọn pé ìgbẹ́ ẹ lè gbẹ́kẹ̀lé mi torí pé kò sí nǹkan tí mo lè dá ṣe ní òní agbára kankan tí mo lè fún anybody.
Èmi náà fúnra náà tí bá lead prayer, ẹ máa rí pé má ṣe lead prayer, èmi náà máa gbà á, máa gbà fúnra, máa gbà fún àwọn mi, torí pé nǹkan tọ́lọ́run fẹ́ ṣe fún wa nígbà yẹn nìyẹn. A gbọ́dọ̀ dá Ọlọ́run yẹn mọ̀, a gbọ́dọ̀ sinmi lé Ọlọ́run yẹn, a gbọ́dọ̀ gbọ́ràn sí ẹni tó bá dá Ọlọ́run mọ̀, á gbọ́ràn sí lẹ́nu, á jẹ́ olódodo, á jẹ́ olótìtọ́, á máa ṣe oore, á máa ṣàlejò. Nípa bẹ́ẹ̀ yẹn, májẹ̀mú Ọlọ́run á wá sí ìmúṣẹ nínú ayé wa. Ẹ wo Abrahamu àti akẹ́kọ̀ọ́ yẹn láti tí Abrahamu bá ń lo ìfẹ́, kò lè ṣàlejò. Àwọn tó ń lọ wọn ọ̀yà lọ́dọ̀ ẹ̀, wọ́n ń lọ tí wọ́n ní. Ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run, Sodom and Gomorrah náà ń lọ, kì í ṣe ọ̀dọ̀ ẹ̀ náà fẹ́ wá. Ṣùgbọ́n kí májẹ̀mú Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ, ó dẹ̀ pè wọ́n, ó bẹ̀ wọ́n pé kán ṣe kí ni, kán yà sọ́dọ̀ òun. Ó dẹ̀ ṣe wọ́n lálejò. Májẹ̀mú ọjọ́ pé dẹ̀ wá sí ìmúṣẹ. Ó lè jẹun kékeré báyìí ni lọ́lọ́run máa lò fún wa láti mú ìlérí Ọlọ́run ṣẹ. Májẹ̀mú Ọlọ́run dẹ̀ wá sí ìmúṣẹ. Kí lọ́lọ́run ní ká náà ṣe? Ìtọ́ni wo lọ́lọ́run fún wa? Ẹ jẹ́ gbégbèsè lé lórí kí májẹ̀mú yẹn lè ṣe kí ni o, kó lè wá sí ìmúṣẹ. Mo sì gbàdúrà, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, májẹ̀mú àti ìlérí Ọlọ́run á wá sí ìmúṣẹ nínú ayé wa in the name of Jesus Christ. Ìgbésẹ̀ àlùyọ, ìgbésẹ̀ àlùyọ, ọ̀run fúnra tọ́ wa. Ṣé Friday àti Sunday kan ni mo gbàdúrà pé Ọlọ́run máa bẹ̀ wá wò? Àwọn èrè oríṣiríṣi mo dẹ̀ ti ń gbọ́ tọ́lọ́run ti ń bẹ oníkálukú wò, ìgbésẹ̀ tó máa gbé gẹ́gẹ́ bí akọmọ̀nà wa. Àní nínú oṣù bọ́lá ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, kò ní sẹ́ni tó ní kíkó oríire nínú ayé, nínú ilé wa, nínú ilé wa, nínú olórí àmọ́ wa in the name of Jesus. Kàtà ọmọ tó wà nítòsí wà lọ́nà jíjìn rere, ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí ayé wọn in the mighty name of Jesus Christ. Kìkì ká ṣe kí ni o, ká gbẹ́kẹ̀ lọ́rùn yẹn, ká má tilẹ̀ ṣe rí pé nǹkan ta ní tiwa nìkan ni. No, Ọlọ́run fún wa torí àwọn tó yí wa ká. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ àlejò ṣíṣe, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ará, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ àwọn tó súnmọ́ wa, ẹ jẹ́ ká máa hùwà òdodo, ẹ jẹ́ máa ṣe ohun tó tọ́, ẹ jẹ́ máa sá fún ibi. Ohunkóhun téèyàn bá gbìn ló máa ká o. Kò sóhun téèyàn gbìn tí ò ní ká. That is why àwa òbí tá à ń wá sórí ìpè, sórí prógámù yìí, ẹ jẹ́ á máa ṣe rere, kì í ṣe torí òní, torí ọ̀la ni. Ẹ wo oore tí Abraham ṣe, ẹ wo bó ṣe wá farahàn nínú ayé tiwa. Nǹkan táwọn náà bá ṣe làwọn ọmọ náà máa ká ní ọjọ́ iwájú. Àwọn tá ti gbé okòrin tó bá rí gbogbo nǹkan ọ̀gbìn tó ń gbìn yẹn, ohun tí èèyàn bá gbìn ló máa ká. Tó bá gbin ẹ̀gẹ́, ó lè ká iṣu, ó lè wú iṣu níbẹ̀, ẹ̀gẹ́ yẹn ló máa rí nìyẹn. Ẹni tó bá dẹ̀ gbin ata kò lè rí iṣu hú níbẹ̀, ata tó gbìn yẹn ló máa so jáde, ló máa ká. Ohunkóhun tí èèyàn bá gbìn, òun lèèyàn máa ká o. Mọ́mì, dádì, ẹ jẹ́ á gbin ohun rere torí ọjọ́ iwájú. Ẹni tó ń ṣe tó jẹ́ ìyá jẹ, tó ń pa ọmọ ọlọ́mọ jẹ, ó dẹ̀ fẹ́ kọ́ ọmọ tiẹ̀ kó ìdè lọ́la, kò possible, torí pé nǹkan tí èèyàn bá gbìn ló máa ká. Oore ọ̀fẹ́ ọmọ yẹn ni pé tọ́lọ́run bá bá ọmọ yẹn pàdé tó dá Jésù mọ̀, tó náà bá gbàdúrà, tó separate ẹ̀ kúrò lọ́dọ̀ ìyá yẹn, òun ló lè ráyè ṣe kí ni, òun ló lè ráyè rí ògo ẹ̀ lò, òun ló lè ráyè rí ògo ẹ̀ lò. Bẹ́tẹ̀ ọmọ yẹn máa gbàdúrà kó tó lè bọ́ kúrò nínú kí ni o, nínú àjàgà àwọn ìwà tí ìyá ẹ̀ ń hù. Ó máa gbàdúrà. Kò lè dàbí irú àwọn ọmọ táwọn ń gbàdúrà fún sí. Tí àwa bá jẹ́ àwọn ọmọ ẹni tó jẹ́ pé a jẹ́ bí ẹni bí ọkàn Ọlọ́run, kò nídìí káwọn ọmọ wa ṣe làálàá títí kan tó ṣe kí ni kan tó dìde. Ohunkóhun tó bá dá lè máa ṣe rere. Mọ́mì, kí ló ń gbìn? Dádì, kí ló ń gbìn? Kí là ń gbìn torí ọjọ́ iwájú wa? Kí là ń gbìn lórí ọjọ́ iwájú àwọn ọmọ wa? Ẹ jẹ́ á ṣe rere ká lè ká rere. Ẹ jẹ́ á gbìn rere kí rere kó lè fa nínú ayé àwọn ọmọ wa. Ohun tó mú wá kò sóhun tá a máa mú lọ. Kí la wá dì mọ́wọ́ tá a ní èmi ni, èmi ni, èmi ni? Tí Kó má ṣe kí ni o, kó má gba àwọn àlejò ẹ lálejò, ìlérí Ọlọ́run ò lè wá sí ìmúṣẹ. Ẹsẹ̀ mẹ́fà nílé ayé tó náà, ẹ má jẹ́ ká di ohunkóhun sọ́wọ́. Ẹ jẹ́ á máa ṣàánú kí àwọn ọmọ wa náà lè rí àánú gbà. Ẹ jẹ́ á máa fi òdodo pọ́n àwọn ọmọ wa kí ọjọ́ alẹ́ wa kó lè ní ìsinmi. Kí lèèyàn fi ń tọ́jú ọmọ? Ó wà lọ́jà. Kì í ṣe ẹ̀kọ́ tó yẹ ká fún wọn nílé, ká máa fọwọ́ gbá wọn, fọwọ́ pa wọn lórí. Wọ́n máa ní wọn ń bọ́ ọmọ wí ẹ̀sọ́là tó wà l'Amẹ́ríkà, àwọn bọ́ ọmọ wí. Ṣé Amẹ́ríkà ló wà ní? Amẹ́ríkà ló ti jáde ní? Ṣebí Nàìjíríà ló ti jáde? Ẹ̀kọ́ tó ń kọ́ ní Nàìjíríà, òun ló yẹ kó fi kọ́ àwọn ọmọ ẹ níbí báyìí kí o lè ní ìsinmi lọ́jọ́ iwájú. Nílé ẹ̀ làwọn ọmọ ẹ wà, tó bá ṣèké gbá mọ́lẹ̀ pé tó lè na ọmọ ẹ nínú yàrá ẹ nígbà tí pé ìta ló máa ti nà án, tó bá kàn ṣẹ́ níta, ò ní báwí níta, tóbi tọ́lọ́pàá kan máa ní òun nà wọnú ilé ẹ. Tó bá ti tilẹ̀kùn ẹ, kò sẹ́ni tó máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Kó bá ọmọ wí kó lè ní ìsinmi lọ́jọ́ iwájú. Ohun tó ń tà lọ́jà náà fi ń gé ọmọ. Kì í ṣe kọ́mọ hùwà kan tó dáa kó máa wò ó, kọ́mọ máa ṣe nǹkan tó dáa kó máa wò ó, kó náà ń bọ́mọ wí. Ọjọ́ alẹ́ ẹ̀ nìyẹn. Èèyàn ń bọmọ jẹ́ kó lè fún èèyàn ní ìsinmi. Òun lọ́lọ́run ṣe ní onítọ́ ọmọ rẹ kó lè ṣe kí ni o, kó lè fún ẹ ní ìsinmi. Tó ọmọ rẹ kó lè fún ẹ ní ìsinmi, kí ọjọ́ alẹ́ wa kó lè ṣe kí ni o, kó lè ní ayọ̀, kí alẹ́ wa kó lè ṣe kí ni o, kó lè ní ìdùnnú. Òun lọ́lọ́run ṣe sọ níbí báyìí. Ó ní nítorí mo mọ̀ pé ó fi àṣẹ fún àwọn ọmọ, ó ní nítorí mo mọ̀ pé òun ò fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti fún àwọn ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀, kó lè máa pa ọ̀nà Olúwa mọ́ aláti ṣe òdodo àti ẹ̀tọ́. Ọlọ́run ti ní kí n ti para síbẹ̀ pé kí a máa ṣe kí ni o, ká máa kọ́ àwọn wa ní òdodo àti ẹ̀tọ́ láti jẹ́ ká ọmọ ẹ mọ ẹ̀tọ́. Ọmọ mìíràn tá a bá kọ́ láti ilé, tó bá rí àgbàlagbà, á máa máa wò wọ́n ni. Níṣẹ́ kó dọ̀bálẹ̀, ìmí àtẹ̀tí máa náwó sẹ́gbàlagbà láti gbà lọ́wọ́. Ọmọ tó bá tẹríba fágbà, òun lẹ̀mí ẹ̀ máa gùn lọ́jọ́ alẹ́ ẹ̀ ló máa ní ẹ̀mí gígùn. Pé tí nǹkan tá a bá fi kọ́ wọn nílé, Nàìjíríà láti jáde wá, ibi tá a bá ti jáde ní ká fi tọ́ àwọn ọmọ wa. Ẹ má jà gún, ká má kọ́pí àwọn ìwà ibi báyìí. Mo dẹ̀ gbàdúrà bọ́lá ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, gbogbo àwọn tó ti di egungun ẹja mọ́ wa lọ́wọ́, ọ̀run fúnra wọnú ayé wọn, á tún ayé wọn ṣe, á fọ́ gbogbo ọkàn kúta nínú ọkàn wọn in the name of Jesus Christ. Ká dẹ̀ máa tọ́ àwọn ọmọ yẹn láti máa ṣe kíni, láti máa ṣàánú. Báwa ṣe ń ṣàánú, ẹ jẹ́ máa fi kọ́ wọn. Ẹ máa ṣàánú, ẹ máa ṣoore, ẹ máa ṣàlejò. Ọmọ mìíràn tó ẹ bá fi kọ́, tàlejò bá wọlé, òun pápá máa kanra. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé ẹ̀ ń ṣàlejò, ẹ̀ ń ṣàánú, òun náà máa kọ́pì, á ti ṣàánú ju ti yín lọ pàápàá. Torí nǹkan tá a bá ń lé àwọn ọmọ yẹn, bọ́n ṣe kéré tó yẹn, nǹkan tá a bá ń ṣe náà máa máa wò. Tó bá ń hùwà tó dáa, àwọn náà máa máa hùwà tó dáa. Tó bá ń hùwà tó dáa, nǹkan tá a bá ń ṣe làwọn náà máa ṣe. Mo sì gbàdúrà pé ọwọ́ agbára Ọlọ́run alààyè látorí tẹ̀ wá á wọnú ayé àwọn ọmọ yẹn, á dẹ̀ tún ayé àwọn ọmọ yẹn ṣe. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run láti tọ́ àwọn ọmọ yẹn ní ọ̀nà tó máa gbà tó máa fi ṣe rere. Ọgbọ́n náà, Olúwa gbé wọ̀ wá in the name of Jesus Christ. Tá a bá ń wò ó lórí àlejò ṣíṣe, ẹ ti jẹ́ ká wo Genesis 19 yẹn, the same thing tó ṣẹlẹ̀ sí Abrahamu, òun náà ló ti ṣẹlẹ̀ sí Lọ́ọ̀tì ń bì, torí pé Abraham ló kọ́ Lọ́ọ̀tì. Lára nǹkan tá à ń sọ nìyẹn. Abraham ló gbé, Abraham ló brought Lọ́ọ̀tì dàgbà. Abraham ló ṣe kí ni, ló tọ́ Lọ́ọ̀tì. Ìwà tí Abraham hù ló fi tọ́ ọmọ yẹn. Ó ní ẹ máa kọ́ ọmọ ní òdodo àti ẹ̀tọ́. Tí Abraham ò bá tọ́ Lọ́ọ̀tì, kó sọ pé ọmọ ẹ̀gbọ́n òun, ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n òun ni, kó máa nǹkan tó bá òun ni kó ṣe. Ó lè ipò lè ó máa parun pẹ̀lú ìlú tó wà yẹn. Tó náà la gbọ́dọ̀ pé ọmọ kan ọmọ ọ̀dọ̀ ni, kò sí wo, èmi kọ́ ni mo bí, ọmọ àbúrò ni, ọmọ ẹ̀gbọ́n ni, kò sí ètò kan pé no. Bàbá ṣe tó àwọn ọmọ tiwa, a gbọ́dọ̀ tọ́ gbogbo àwọn tó ń bẹ lọ́dọ̀ wa, ìbájọ́ ọmọ ọ̀dọ̀, ìbájọ́ ọmọ ẹ̀gbọ́n, ìbájọ́ ọmọ àbúrò.
Kò sí ọmọ tó ẹ tọ́ téèyàn ní jèrè ẹ̀. Kò sí ọmọ tí ẹ tọ́ tí ẹ̀ ní ṣe kí ni o, tí ẹ̀ ní jèrè ẹ̀. Mo máa ń credit lady kan láàárín wa, mo máa ń credit ẹ̀. Kí ọkọ ẹ̀ tó fẹ́, ìyá ọmọ tọkọ ẹ̀ kọ́ bí ọmọ ẹ̀ ṣe kí ni o, ìyá ọmọ ẹ̀ kú. Ọkọ ẹ̀ tó fẹ́, ó dẹ̀ bímọ, òun dẹ̀ ti wà níbí báyìí. Nígbà tó mú ọkọ ẹ̀ wá síbí, ó gbìyànjú, ó dẹ̀ mú ọmọ first one ọkọ ẹ̀, ó mú wá síbí báyìí. Tó bá ìdíwé tó fi ń ṣe ọmọ yẹn, tó bá pọ̀ òun ló bí, kò lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo lè sọ pé nǹkan tó ń ṣe, ó máa jèrè ẹ̀. Ọkọ ẹ̀ ṣe nǹkan fún lẹ́nu jẹ́ mẹ́ta ẹ̀ sì, ọkọ ẹ̀ nídìíwé tó fi mú ọmọ yẹn pé ní òun tẹ̀ dùn, ó jẹ́ ó wọ́ tẹni tó yẹ kó ń ṣoore fún. Ètò ìwé ẹ̀sápù ní Námánì, tí Námánì adẹ́tẹ̀, tíyàwó ẹ̀ tó bá mú ọmọ ọ̀dọ̀ yẹn kó mú gẹ́gẹ́ bí ọmọ ẹ̀, ẹtì ẹ̀yìn lọ́kọ ẹ̀ máa kú sí. Kò sẹ́ni tó ní oore, kò sí. Ẹtì ẹ̀yìn lọ́mọ ẹ̀ máa ní ọkọ ẹ̀ máa kú sí. Ṣùgbọ́n ó mú ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ, kò mú gẹ́gẹ́ bí ẹrú. Ó láti sọ pé àtàbàdàn lọ sílùú wa o, wòlíì wà níbẹ̀ tó máa wọ ọkọ ẹ̀ sàn. Ṣùgbọ́n tó yẹ pé ọmọ tó ń gbé tó ti bí ẹrú tó jẹ́ kó súnmọ́ òun, báwo ló ṣe fẹ́ bá a sọ̀rọ̀? Àwọn ọmọ tó wà pẹ̀lú wa, àwọn tó yí wa ká níbi iṣẹ́ wa, ó ní rísìn. Ọwọ́ ọ̀tún wọ òsì, òsì ń wọ ọ̀tún lọ́wọ́ fi mọ̀. Má rò pé ọmọ ọ̀dọ̀ kan ni, má rò pé ọmọ iṣẹ́ ni, kò sóore tó lè ṣe fún ẹ, kò sẹ́ni tó lóore tó lè ṣe fún èèyàn, kò sí. Tó náà gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe kí ni o, tó ń ṣàlejò, tó ń ṣe oore, ká náà lè rí àánú gbà. Tá bá wọnú Genesis 19 yẹn, láti 1, àwọn áńgẹ́lì méjì sì wá sí Sódómù ní àṣálẹ́. Sódómù náà lọ tẹ́lẹ̀ láti parun o. Kí Ábúráhámù tó rí wọn, kó tó ṣe wọn lálejò, kó tó títẹ̀lé wọn, kó tó bá dá májẹ̀mú, ó tún sọ pé òun fẹ́ gbàdúrà fún Sódómù bá ṣe kọ́ last week. Bẹ́ẹ̀ bó ṣe gbàdúrà tó wá wọn tí tó bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, wọn ò gbọ́, torí pé ọmọ ìparun ni wọ́n. Ṣùgbọ́n Ábúráhámù ti tọ́ Lọ́ọ̀tì, Lọ́ọ̀tì wà láàárín wọn. Ẹ tí wọn nǹkan tí Lọ́ọ̀tì ti ṣe. Ó ní Lọ́ọ̀tì sì jókòó ní ẹnubodè Sódómù. Bí Lọ́ọ̀tì sì ti rí wọn, ó dìde láti pàdé wọn, ó sì dojúbolẹ̀. Ìmídélé tí Lọ́ọ̀tì ti rí àwọn áńgẹ́lì yẹn, kí ló ṣe? Ó rí wọn, ó dojúbolẹ̀, torí pé ó ń rìn nínú òtítọ́ àtòdodo. Ọkàn ẹ̀ ṣe dé pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ṣí lójú. Ẹni tí ọkàn ẹ̀ bá ṣe dé pẹ̀lú Ọlọ́run, tó gbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan lọ́lọ́run fi àṣírí ogun tó ń jà hàn án. Ìgbésẹ̀ tó máa gbé, òun ló máa tú fún. Ṣùgbọ́n tí ọkàn bá ṣe dé, tó ń wá wá wí, tó ń gbé, tó ń bẹ̀rù, tó ń ṣe lé, tó ń ràn Ọlọ́run lọ́wọ́, òun tó máa ìgbésẹ̀ tó máa gbé tó máa fi làlúyọ, Ọlọ́run máa wẹ̀ ó tiẹ̀ kò ní ṣe é lójú sí i. Tó bá ń rí báyìí, ó tiẹ̀ nímọ̀. Ó lè já àwọn nǹkan tó ń kọjá báyìí, lèèyàn kan máa lọ, Ọlọ́run máa sọ pé ṣeun báyìí. Ìṣíníyè wa pẹ̀lú Ọlọ́run ó ṣe pàtàkì. Ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ ó ṣe pàtàkì láti ṣe kí ni o, láti ràn wá lọ́wọ́. Genesis chapter 2, ó sì wí pé 19 chapter verse 2, ó ní kíyèsí nísinsìnyí ẹ̀yin Ọlọ́run mi, èmi bẹ̀ yín, ẹ yà sí ilé ọ̀dọ̀ ọmọ yín, kí ẹ wọ̀ kẹ́ sì wẹ ẹsẹ̀ yín, ẹ̀yin ó dìde ní kùtùkùtù kẹ́ sì máa bá tiyín lọ. Torí pé wọ́n bá ti débẹ̀ láti ọ̀sán, ṣùgbọ́n Abraham ló dá wọn dúró tó ń bẹ̀bẹ̀ pé bóyá wọ́n yí padà, pàtó máa wọbẹ̀ ó ti di alẹ́. Wọ́n sì pé ń da o, ṣùgbọ́n àwa ó jókòó ní ìgboro ní òru náà òní. Ó sì rọ̀ wọ́n gidigidi. Ẹ ti wò wọ́n tó rọ̀ wọ́n gidigidi tó ẹgbẹ́ lòmíràn mi délé tó bá ti ṣoore kan wọ́n tó bá tẹ̀ ti rí pé onítọ̀ yẹn nídìí oore kò ní yà sí mọ́. Alẹ́ tí mo ṣe fún lánàá kan, oore kì í gbé o, oore kì í gbé. A má sọ pé torí pé ìta ṣe lánàá. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀kọ́ ẹbí 2 weeks ago, ó ṣe ẹnìkan mọ́, continue láti máa ṣe, ó máa jèrè ẹ̀. Kò sóore téèyàn ṣe tó gbé. Bá jẹ omi ló fún èèyàn mu, Ọlọ́run tó ṣe fún máa ṣe kí ni o, ó máa san padà fún wa. Kìkì ká fi ọkàn inú dídùn láti ṣe kí ni o, láti ṣe oore yẹn. Ìṣòro téèyàn máa ṣe tó tún máa sì règùn, tó máa ní ọpẹ́lọpẹ́ mi, kò ní èrè. Oore tó máa ṣe tó máa di kàkà tí ọkàn ò ní ṣe kí ni tó kàn máa ní fún ẹ jẹ́ ń ṣe jàre, ẹ jẹ́ ń ṣe mọ̀ṣẹ́ ní kí n ṣe, kò sí èrè nínú ẹ̀. Jẹ́ ká ní ẹni tó ṣe kí ni o, tó ṣoore láti inú ẹ̀mí Ọlọ́run, kí Ọlọ́run lè sọ padà fún wa.
Ó lè sọ fún wa, kì í ṣe ẹni tá a ṣoore fún ni ká máa ẹ̀sẹ̀ kó sọ fún wa. No. Ọlọ́run tá a ṣe fún ẹni ká máa wò. Olúwa, ohun tó ní kí n ṣe mo ti ṣe. Ọlọ́run fúnra ẹ̀ máa wá ọ̀nà àbáyọ láti san oore fún wa. Ọlọ́run ló ní oore lọ́wọ́. Òun ló yẹ sọ fún wa ní Mátíù, ó nígbà tẹ́bí ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Òǹgbẹ ń gbẹ mí, ẹ fún mi lómi, ẹ fún mi aṣọ mi ìrọ̀ aṣọ wọ̀, ẹ fún mi láṣọ mi ìrílẹ́gbẹ́, ẹ fún mi nílé. Wọ́n béèrè lọ́wọ́ pé gbà làwọn ṣe lè wọ́n tẹ́ bá ti lè ṣe fẹ́ ẹnìkan ẹnìkan, ó ní ẹ ti ṣe fún mi. Òun ló ṣe sọ fún wa pé ta ló ṣe fún mi tẹ́mi ò ṣàní ṣe kí ni o tí mi ò ní san padà fún. Mọ́mì, ẹ má ní oore ti pọ̀ jù. Continue to do it. The reward is coming very soon.
Amen.
Ó máa farahàn ni. Ó lè jẹ́ lórí ọmọ, ó lè jẹ́ lórí iṣẹ́ wa, ó lè jẹ́ lórí ìgbéyàwó wa, ó lè jẹ́ lórí ààbò wa. Continue to do good. Agbára láti wá máa ṣe rere, Ọlọ́run á gbé wọ̀ wá in the name of Jesus Christ. Olóró wọn gidigidi, wọ́n sì yà lọ sí tọ́, wọ́n sì wọnú ilé rẹ̀, ó sì ṣe àsè fún wọn, ó ti dín àkàrà aláìwú fún wọn, wọ́n sì jẹ. Kí ló náà ti ṣe? Ó ti ṣe wọ́n lálejò, ó ti fún wọn lóúnjẹ. Ẹ mọ̀ pé oúnjẹ ta nílé yẹn kì í ṣe torí tiwa nìkan o, torí àwọn tó yí wa ká. Wọ́n bá wọ́n ta níyẹn kì í ṣe torí tiwa nìkan, torí àwọn tó yí wa ká. Ẹni tẹ́bi ń pa tó bá fún lóúnjẹ, ọkàn á súre fún ẹ. Kò sẹ́ni tó lè jẹ bá jomi ló fún èèyàn mu, ọkàn ẹ bá tutù, ó máa súre. Àwọn nǹkan tá à ń ṣe la fi ń gba omi síwájú. Mo máa ń sọ fún wa níbí dáadáa, àwọn ẹ̀kọ́ tó lọ́ọ̀ ti fi kọ́ mi dáadáa ni. Tó bá níṣòro, tó bá ń gbàdúrà, tó ń gbàwẹ̀, ogun ayé ló ń ṣẹ́. Ṣùgbọ́n tó bá fẹ́ di alábùkún fún, ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ ṣòro, ó gbọ́dọ̀ fúnká. Kò sẹ́ni tó fúnká tọ́nà ń dí mọ́. No. Bẹ́ẹ̀ tó gbàwẹ̀, ó ṣe ṣọ́ọ̀rù, ogun ṣẹ́, ó ṣe oore, báwo ni ìbùkún ṣe fẹ́ wọlé? Àwọn ìbùkún yẹn ló ń ṣí fèrèsé ọ̀run, ló ń ṣílẹ̀kùn, ló ń ṣí ìbùkún fún wa, ló ń ṣí ọ̀nà fún wa, tó mú wa connect pẹ̀lú aláàánú, tó mú wa connect pẹ̀lú olóore, àwọn tó lọ́ọ́ máa lò fún wa. Àánú tá à ń ṣe náà máa fi ṣe kí ni o, náà máa fi wọlé wa. Ó wá sọ fún wa ní verse 4 yẹn, ó ṣùgbọ́n kí wọ́n kó lọ dùbúlẹ̀, ṣùgbọ́n kí wọ́n kó tó dùbúlẹ̀, àwọn ọkùnrin náà ìlú náà, àwọn ọkùnrin Sódómù, wọ́n yí ilé náà ká, àti àgbà àti èwe, gbogbo àwọn ènìyàn náà orí igun mẹ́rẹ̀ẹ̀rin wá. Wọ́n sì pe Lọ́ọ̀tì, wọ́n sì bí pé, níbo ni àwọn ọkùnrin tó tọ̀ ẹ́ wá ní alẹ́ yìí wà? Mú wọn jáde fún wa, kí wàá kó lè ṣe kí ni, ká lè mọ̀ wọ́n. Àwọn ọkùnrin ìlú yẹn, pẹ̀lú iṣẹ́ ibi tó ń ṣe, pẹ̀lú ìwà burú tó ń hù, táwọn ọkùnrin máa bá ọkùnrin sùn, táwọn obìnrin máa bá obìnrin sùn, wọ́n rò pé bóyá àwọn èèyàn lásán ni, wọ́n mọ̀ pé àwọn áńgẹ́lì ọ̀run ni. Lọ́ọ̀tì tí mú Lọ́ọ̀tì òdẹ̀fẹ́ kan ṣe wọ́n níbi ló ṣe mú wọn sọ́dọ̀ ẹ̀. Ẹni náà tá bá rí i pé ó máa fa ìpalára, ohun tá bá lè ṣe tó ní ní ìpalára lára, ẹ jẹ́ á gbìyànjú ẹ̀. Ọlọ́run ṣe ràn án lọ́wọ́, àwọn Ọlọ́run náà máa dáàbò bà wá náà. Ẹ̀rí ẹnìkan fẹ́ ní ìpalára, kò sí èyí tó kàn wá. Ohun tá bá lè ṣe ni ká ṣe kí ni o, kọ́lọ́run kó ràn án lọ́wọ́. Kò dẹ̀ sóore tá a ṣe bí Ọlọ́run ṣe ń bẹ, àní ṣoore jẹ̀bi in the name of Jesus Christ. Àní ṣoore kákàbámọ̀ in the name of Jesus. Tó bá tẹ̀ ṣe tọkàntọkàn, fúnra Ọlọ́run ló máa mú ẹ through. Ẹ̀wọ̀n nǹkan tó ń ṣe bẹ́ẹ̀, wọ́n ní káwọn lè mọ̀ wọ́n. Lọ́ọ̀tì sì jáde lọ tọ̀ wọ́n lọ ní ẹnu ọ̀nà, ó sì ṣe é sé ilẹ̀kùn lẹ́yìn, ó sì pé, arákùnrin, èmi bẹ̀ yín, ẹ má hùwà búburú bẹ́ẹ̀. Kíyèsí nísinsìnyí, èmi ní ọmọbìnrin méjì tí kò tí ì mọ ọkùnrin. Èmi bẹ̀ yín, ẹ jẹ́ kí n mú wọn tọ̀ yín wá, mú tọ̀ yín wá, kí ẹ̀yin kó sì fi wọ́n ṣe bí ó ṣe tọ́ lójú yín. Ṣùgbọ́n àwọn ọkùnrin wọ̀nyí ṣáà ní kí ẹ má ṣe ṣe ní nǹkan. Nítorí náà wọ́n ṣàṣe wá kí nítorí náà ni àwa ṣe wá sí abẹ́ òrùlé mi. Tó náà ẹ̀ kọ́ máa ń ṣe wọ́n ní nǹkan tó náà ṣe wá sábẹ́ òrùlé mi. Lọ́ọ̀tì tí ń dáàbò bo àwọn ọkùnrin pé wọ́n máa ṣe wọ́n ní nǹkan kan tó náà abẹ́ òrùlé òun náà wà, wọ́n ò sí níta, wọ́n ò sí nínú ilé yín. Ṣùgbọ́n wọn ò gbọ́ ti Lọ́ọ̀tì.
Wọ́n rò pé bóyá èèyàn lásán làwọn náà wá bá. Wọ́n sì wí pé, "Bì sẹ́yìn." Wọ́n sì wí fún un, èyí wá ṣe àtìpó, ó ṣe ti fẹ́ ṣe onídàájọ́. Ǹjẹ́ ìwọ ni ó tilẹ̀ ṣe ní búburú jù fún wọn lọ? Wọ́n sì rọ́ lu ọkùnrin náà, àní Lot, wọ́n sì súnmọ́ ọ láti fọ́ ọ ní ilẹ̀kùn. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà na ọwọ́ wọn, wọ́n sì fa Lot wọ mọ́ ọ̀dọ̀ sínú ilé, wọ́n sì ti ilẹ̀kùn. Wọ́n wá bu ìfọ́jú lu àwọn ọkùnrin náà tó wà ní ẹnu ọ̀nà ilé náà, àti ẹni kékeré àtẹni ńlá. Bẹ́ẹ̀ ni wọ́n dá ara wọn ní àgàrà láti rí ọ̀nà. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, gbogbo ẹnikẹ́ni tó ń wá ìpalára wa, ọ̀run á bu ìfọ́jú lù wọ́n in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó ń wá ìpalára ọmọ wa, ọ̀run á bu ìfọ́jú lù wọ́n in the name of Jesus Christ. Ọlọ́run tó gbé Lọ́ọ̀tì níjà á gbé àwa náà níjà in the name of Jesus Christ. Praise the living Jesus. Oore ṣíṣe, àwọn tí rò pé bóyá èèyàn lásán ni kán mú ọ jáde, ọkùnrin tí ni wọ́n àwọn ń ṣobìnrin o, kán lè ṣe ọ́ ní ibi. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni o, ọmọ pé Ọlọ́run tó dá wọn ló ṣe kí ni o, ló wá síbẹ̀ torí pé ó ti rí ìwà búburú tó ń hù, ó dẹ̀ fẹ́ pa wọ́n run. Abraham ti jà fún wọn, kò tiẹ̀ ti rógbó yẹn. Abraham ti jà, bóyá wọ́n rí èèyàn 10, wọ́n rí èèyàn 20, síbẹ̀ wọ́n kọ̀ láti gbọ́ torí pé ẹ̀mí ìparun ń bẹ nínú ayé wọn. Mo gbàdúrà, tábàrí gbogbo ọfà ìparun tó ń ti fara nínú ìdílé tá ti jáde wá, Ọlọ́run á ro ti ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí, á fà wá jáde kúrò nínú ìpìlẹ̀ ìparun in the name of Jesus Christ. Ọlọ́run á fà wá àtọmọ jáde kúrò nínú ìpìlẹ̀ ìparun in the name of Jesus Christ. Ẹ jẹ́ ká kọ́ bá ṣe ń ṣe oore, ẹ jẹ́ ká kọ́ bá ṣe ń fún àwọn aláìní lóúnjẹ, ẹ jẹ́ ká kọ́ láti máa tọ́jú àwọn tó ń ṣe kí ni o, tó ń ṣe aláìní. Ẹ continue láti máa ṣe oore, àánú ò gbé o, ó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́. Ká tó lọ gbàdúrà, gbogbo wa ní olùkọ́, ká tó lọ gbàdúrà méjì sí mẹ́ta, ẹ jẹ́ ká lọ síwájú Ọlọ́run. Tíṣà ní gbogbo wa gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ jẹ́ á yọ kúrò nínú mute wà lábẹ́ ẹ̀kọ́ Bíbélì. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni, ká sọ ọ̀rọ̀ méjì, ẹyọ kan méjì ká fi kún. Ká bá dẹ̀ rẹni tó ní lè béèrè, ẹ jẹ́ ká béèrè kí gbogbo wa lè dáhùn, ká lè rí ẹ̀kọ́ mú lọ sílé. Olúwa ràn án lọ́wọ́. Gbogbo ìtàdẹ̀ ti gbọ́, ìṣẹ̀ṣẹ̀ ò ní gbà lọ́wọ́ wa lórúkọ Jésù. Bí ọ̀rọ̀ yẹn dẹ̀ ṣe jáde, á tún ilé wa ṣe, á tún ọ̀dẹ̀dẹ̀ wa ṣe, á tún ọkàn wa ṣe in the name of Jesus Christ. Praise the living Jesus.
Amen. Hallelujah.
Yeah, àfikún, ìbéèrè.
Hello, mommy.
Hello, ma.
Yes, I have a, I just want to throw open this So that you can, I know that the Bible study today is about doing good and helping people.
Yes, ma.
But I have an experience at the place of my work, and it's even happening, it's been happening and it's happening recently.
Yes, ma. Yes, ma.
So I just want to also throw it open in the house. Even though I was trained, I was brought up to always, always do good and just like what we have studied in the Word of God today. I have a situation that this neighbor of mine at work, no matter how good one is, they still keep doing bad to one. I wonder why is that so? To the extent of even telling their children, "Don't do this to them, don't do," I used to wonder, where do they come from? What kind? And they are Christians. And they are elders even in their church. But little children, they are, let me use the word blameless before God. Whatever the parents tell them, they just say it. So they just come to me at times and say, "Hey, my father," Yes.
Kékeré ni wọ́n máa sọ.
And so my father said I shouldn't take something from you. My mother said I shouldn't, and I used to wonder, but my own will go to you. You will give him whatever you will. They will play together. I'm very kind-hearted, the way we brought him up and all of that. So what do we do in to this kind of, how do we relate with this kind of neighbors that they are not, their heart, in their hearts, I don't know, they are not really, I won't call them Christians. I won't call them Christians, but they are leaders in the church, but they are saying this to the neighbors.
And we being their neighbors, we are always, always very good to them. We don't even look at what they do to us. We just keep doing what the Bible says to them.
Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the
Bóyá gbogbo tíṣà, ó yẹ ẹja dáhùn. Bóyá ẹni tá à ń ṣoore fún. So tí ọkàn ẹ̀ dẹ̀ jìnnà sí wa. Kí ni ìgbésẹ̀ tó yẹ ká gbé? Bóyá yọ ẹja sọ̀rọ̀. Ṣé ṣe máa pè wá ní ẹja sọ̀rọ̀, Sister Ṣadé? Sister Ṣadé, Sister Ṣeun, Sister Deborah, bóyá yá.
Praise the Lord.
Yes, ma'am.
Hallelujah, ma.
Yes, ma'am.
Mọ́mì láti Maryland.
Ah, mommy, God bless you, mommy.
Amen. Ẹnikẹ́ni tá a bá ń ṣe oore fún láyé yìí, tá a ṣe tọkàntọkàn wa, tó dẹ̀ ń ro nǹkan méjì tọkàn rẹ̀ jìnnà sí èèyàn. Mo fẹ́ kí èèyàn ó mọ̀ wípé kò sí ibi tẹ́ni yẹn lè ṣe sí èèyàn tó lè ràn Olúwa rẹ̀. Nítorí Ọlọ́run nínú olú ẹni yẹn pé pẹ̀lú inú dídùn ló fi ṣe oore yẹn. Ṣùgbọ́n ẹni tó ṣe oore yẹn fún nǹkan ọ̀tọ̀ ló ń rò nínú. In fact, mo sì fẹ́ sọ ọ̀rọ̀ yẹn jáde ní ìsín torí irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí mi. Nítorí obìnrin kan wá bá mi ọjọ́ Saturday, ó ní àmọ́ mi kí n jọ àwọn ọmọ òun ò rí nǹkan jẹ, ọkọ òun ti ká kúrò ní ilé, pé kí n ràn án lọ́wọ́, kí n fún un lówó kí òun fi ra èso kó òun tà. Ah, mo ní ó dáa láti wá béèrè. Mo ní ṣùgbọ́n ó dẹ̀ pọ̀ lọ́wọ́ mi o. Mo ní ṣùgbọ́n kó dúró, nǹkan tó bá wà lọ́wọ́ mi màá fún un. Mo dẹ̀ fún obìnrin yẹn lóòótọ́. Ó lọ láti lọ ra ọjà yẹn. Nígbà tó wá ń ti ṣọ́ọ̀ṣì bọ̀ ní ọjọ́ kejì, ó wá ní mọ́mì, ó ní à owó yẹn òun bọ̀ o, kóun wá fi fún mi. Mo ní à, mo ní mo yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kejì ni mo lọ gbọ́ lẹ́nu ẹlòmíì wípé à àwọn tẹ rò pé ó máa gbà á padà ni. Ṣé ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ó wá dán yín wò.
Ó wá dán mi wò. Ọ̀tọ̀ Ọlọ́run rínú olúkálùkù, ẹ jẹ́ ká máa ṣoore. Nítorí fún kí ni oore tá à ń ṣe ẹ́? Ọlọ́run mọ̀ bí ó ṣe máa jà fún wa. Tí ẹni ẹ bá gbé ọwọ́ ibi, tó bá ro ibi sí ẹni tó ṣoore fún, Ọlọ́run máa jà fún ẹni. Nítorí pẹ̀lú ọkàn inú dídùn ló fi ṣe oore yẹn. Tó kí sísà yẹn kó má wò bẹ́ẹ̀ pẹ̀lú ọkàn pé nǹkan míì ló ń rò, kó filẹ̀, kò sí kankan tẹ́ni yẹn lè ṣe fún tó lè ràn án. Nítorí pẹ̀lú pé inú mi dùn láti ṣoore fún ẹni ni, kì í ṣe pé ó sọ pé "Mm-mm, kó lọ́ra títí." Ọlọ́run á máa jà fún gbogbo wa.
Àmín o Jésù. Ẹ ṣé, mọ́mì.
Praise the Lord. Yes, ma'am.
God bless you, ma.
Praise the Lord.
Amen.
Hallelujah, ma.
Praise the Lord.
Hallelujah, ma.
Èmi máa choose láti look at it from another angle.
Yes, ma.
Because mo rántí while we were growing up, even in Yoruba land, our parents á ní, "Don't collect something from these people, don't collect something from that people. I don't want you to eat poison." They will talk to us with their eyes and their ears. You have to listen at your mom when you get somewhere. Ẹ pé that ẹ má gbà báyìí, ẹ má gbà báyìí, tá a bá débi àlejò, ẹ má ṣe báyìí, ó máa ń rí bẹ́ẹ̀. I'll choose to look at it from this angle pé àwọn neighbors yẹn, they probably have had a bad experience at one time or the other nígbà kan rí. So nǹkan tó fi ń train àwọn ọmọ wọn nìyẹn. Wọ́n lè jẹ́ good people, wọ́n lè jẹ́ Christians, they can be good Christians, but ó possible kó jẹ́ pé wọ́n ti ní bad experience rí. Ẹ̀rù wá ń bà wọ́n, they are still trying to get comfortable with their neighbors.
Wọ́n need conviction láti get comfortable pẹ̀lú àwọn neighbors wọn. So èmi á encourage sister mi, wọ́n sì máa ṣe bọ́n ṣe ń ṣe. Nígbà tásìkò bá tó, gbogbo nǹkan á yí padà. Kéèyàn má sọ pé torí pé wọ́n ń ṣe bákan, èèyàn máa change sí wọn. Kò need. Bóyá conviction náà need láti jẹ́ káwọn ọmọ wọn settle. Bóyá ẹ̀rù ló ń bá wọn, maybe they are scared at one point or the other pé àwọn ti ní bad experience rí. You can never tell, but kéèyàn ṣáà máa ṣe oore tó ń ṣe, kó máa ṣe lọ tiẹ̀, kọ́wọ́ èèyàn mọ́. Nǹkan tèmi rí sí nìyẹn.
God bless you, ma.
Amen.
Ta ló tún fẹ́ dá sí?
Praise the Lord.
Hallelujah, ma.
Based on the example that Sister Yele gave that said, oh, maybe ọmọ sọ pé kọ́mọ wọn má jẹ nǹkan, I will go with the second sister too. Probably they need to build a level of trust kó tó jẹ́ kí ọmọ wọn jẹ nǹkan lọ́dọ̀ èèyàn. I use myself as an example. Kí n tó lè sọ pé mo fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn pé mo fẹ́ jẹ, ó máa really take time. Except if I've really, really known the person and I've built a level of trust with the person. Probably that is what is happening with the neighbors, except if there are other examples that we don't know about. But maybe taking things from your home and not allowing their child or their children to eat from your home. Maybe they still need to build a level of trust with your family before they can do that. But probably there are other examples that we don't know, but based on the example that you gave, maybe they still need to build a level of trust with your family first before allowing their child or their children to eat from your home.
Praise God. God bless you.
Hallelujah.
Ọ̀run á ràn àwọn lọ́wọ́.
Amen.
Ọlọ́run á tọ́ wa. Tẹ bá wo àwọn àdúrà àwọn ọ̀rọ̀ tá à ń sọ pé kéèyàn máa ṣe oore. Èèyàn oore èèyàn wọ́n ní oore máa ń tọ́, ó máa ń tọ́ àwọn tó ń ṣe oore, tó ń ṣàánú. Ẹ wo example tí Big Mummy sọ fún alẹ́ kan yìí sì, ẹni tá a rí pé ó ń ṣe aláìní tó wá tọrọ fún wa, tá a dẹ̀ rí pé wọ́n hàn ní, a gbọ́dọ̀ ṣoore fún wọn. Àwọn tó ṣe tán lóúnjẹ, tán láṣọ, àwọn tó rí pé wọ́n nídìí àánú, a gbọ́dọ̀ ṣoore fún wọn. Oore ṣíṣe yẹn kò ń gbé, ṣùgbọ́n àwọn kéékèèké yẹn, èèyàn gbọ́dọ̀ tọ́ wọn. Ẹ wo example ẹni tí mo sọ pé prayer partner mi tájọ wà ní, tí mo sọ pé tí ọmọ ẹ̀ bá sick, tí wọ́n bá ti dọ́dọ̀ mi, wọn ò ní gba oògùn, àfi tó bá dọ́dọ̀ mi bá pray fún wọn. Tó láti kékeré wọn títí wọ́n fi dàgbà di ìsìn, bá ṣe súnmọ́ra tó, mi ò lè fún ọ ní anything kan gbà. Torí àwọn òbí wọn ti fi kọ́ wọn láti ilẹ̀ wá, wọn ń gbé anything níta, wọn ń jóúnjẹ níta. Nǹkan tó dẹ̀ fà tó yẹn gbọ́dọ̀ fi kọ́ àwọn kéékèèké ni pé tó bá dé school, ọmọ mìíràn school náà ti fún lájẹ́.
Bẹ́ẹ̀ni.
School ló ti gbà jẹ́, torí pé kọ́ máa fún ọ lóúnjẹ. Ọmọ téèyàn bá dẹ̀ kọ́ láti ilé, tó bá fún lóúnjẹ níta, ó máa gbà á. Sweet tó máa fún ọ, nǹkan tó máa mú wa, biscuit tó mú wá ní sí school yẹn náà fún ọmọ mìíràn ló fi ń ṣe kíni, ló fi ń gbàjẹ́, ló ti ń wọnú òkùnkùn. Ṣùgbọ́n tí èèyàn bá àwọn ọmọ kéékèèké eléyìí, àwọn ọmọ kéékèèké yẹn, tá bá kọ́ wọn pé ẹ má gba àwọn kan fẹ́ pẹ̀lú àwọn ọmọ mi nígbà tó wà kékeré, tá bá jọ lọ síbì kan, ibi tí n bá fẹ́ kọ́ gba nǹkan, ojú ni máa fi wò wọ́n. Tó bá tẹ̀sí wo ojú mi, tó bá fún ọ nìkan pé kọ́ gbà, tó bá ti wo ojú mi tí mo ti ṣẹ́jú mọ́ wọn, wọn ò ní gbà. Wọ́n máa sọ pé àwọn ti yó. Ojú ni wọ́n máa ti láwọn ti yó, torí pé mi ò mọ bí ọkàn ẹ ṣe rí. Ṣùgbọ́n eléyìí, kéèyàn kọ́ àwọn ọmọ pé kọ́ máa ṣe kí ni, kọ́ máa gbóúnjẹ ń ta. Àwọn ọmọ tí èèyàn bá kọ́ láti lé, wọn ò ní jalè, wọn ò ní ṣojú kòkòrò sí nǹkan ní nǹkan, wọn ò ní mú nǹkan ní nǹkan. Ẹ̀kọ́ ti lé fún àwọn ọmọ ó yàtọ̀ sí oore tá à ń sọ yìí. Wọ́n kọ́ àwọn ọmọ ẹni lé pé kọ́ máa gbóúnjẹ ni. Tó bá ní mind mìíràn sí jù yẹn lọ, ìyẹn ọkàn ẹ̀yìn. Ṣé nǹkan tí mo sọ yé? Ọmọ kéékèèké, èèyàn gbọ́dọ̀ kọ́ wọn torí kí ni o? Torí ọjọ́ ọ̀la ni. That one is separate. Ó yàtọ̀ sí oore tá à ń ṣe kí ni o, oore àánú yìí. Àwọn ọmọ yẹn, bóyá wọ́n ń ṣe ẹrí pé ó lack kankan ní o, ẹ lè ṣe fún wọn. Ṣùgbọ́n nípa tí oúnjẹ tán ní kọ́, táwọn ọmọ yẹn ti lè sọ pé kóbi wọn má gbé oúnjẹ yẹn. Ẹ wo ọmọ mìíràn tó bá ń lọ sí school, òbí ẹ̀ máa sọ pé nǹkan nìkan ò gbọ́dọ̀ mú o, pencil ní pencil ò gbọ́dọ̀ mú.
Pen oní pen ò gbọ́dọ̀ fọwọ́ kàn. Nǹkan tí ẹnìkan ní kó ṣe kí ni o, kò fọwọ́ kàn. Irú ọmọ bẹ́ẹ̀ ò ní lè jalè. Praise the living Jesus.
Hallelujah.
Tẹ̀yìn náà, ẹ jẹ́ ká wo àárín yẹn. Aspect àwọn ọmọ ó yàtọ̀ sí ìṣòro tá à ń ṣe kí ni o, tá à ń sọ tá pé eré àwọn ẹ̀pọ́n láàkì kankan wọn ò ní o, ẹ lè fún àwọn òbí wọn tàbí kẹ́ fún wọn. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ oúnjẹ pé kí wọ́n gbóúnjẹ yẹn kò sí. Àìmọye ọmọ mìíràn tẹ́ ẹ bá ti kọ́ àwọn yẹn láti inú ilé, wọ́n á dìdàkidà. Nǹkan nìkan náà máa fẹjú mọ́, nǹkan ló mìíràn ló máa wù wọ́n láti jẹ. Tẹ́ ẹ bá tẹ̀ fún wọn á tọrọ. Tí yóò bá dẹ̀ kọ́ àwọn yẹn, tẹ́ bá lálejò, tẹ́ bá gbé míràsì fàlejò, àwọn dọ́tà mi, àwọn grandson mi, mo tẹ̀ máa ń rí fífi wọ́n ṣe ní Nàìjíríà. Tó bá gbé oúnjẹ fàlejò, tí ẹ bá gbé míràsì fún ọ, tó bá míràsì, ọmọ tẹ́ bá kọ́, ó máa lọ dúró de àlejò ẹni, ó máa jọ mú tán, ó dẹ̀ wrong. Ṣùgbọ́n tẹ́ bá ti kọ́ wọn pé wọn gbọ́dọ̀ gba nǹkan lọ́wọ́ ẹnikẹ́ni, àlejò ẹ̀ bá tẹ̀ fún ọ ní sódà yẹn ni wọn ò ní gbà á, torí pé ẹ ti kọ́ wọn ní àwọn ti kọ́ àwọn ọmọ yìí. Àbí tó bá ṣe ń sọ fóbi wọn pé ẹ̀ẹ́dẹ̀ yẹ kó gbà lọ́wọ́ òun, a ní wọn kò gbọ́dọ̀ gbà torí ọjọ́ iwájú wọn ni. Kíkọ́ àwọn ọmọ yẹn is separate. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa nínú ọ̀nà tó máa tọ̀. Kì í ṣe gbogbo kò tí wọ́n ṣe lè kéré tó kó tó bá ti fi kọ́ wọn láti kékeré ló máa mọ́ wọn dàgbà. Àná àwọn sísà á súnmọ́ra ilé kẹta síra wa o. Àbí tí bá ṣe oúnjẹ ńlé, tí bá sè é, tí bá ní kán gbé lọ fún family wọn, yá mo ṣe oúnjẹ kan special, kì í pé bóyá àwọn ọmọ yẹn máa wá sílé mi, màá ní mo fún wọn lóúnjẹ, bá ṣe súnmọ́ra tó, wọn nígbà lọ́wọ́ mi. Tọ́ ọmọ rẹ ní ọ̀nà tó máa gbà. Ṣùgbọ́n tó bá ti ṣe social one, màá fi sínú àwò, màá ní kán gbé lọ fún family wọn, gbogbo wọn á jẹ, ìyá wọn màá ní kán gbé lọ fún. Praise the living Jesus.
Hallelujah.
Olúwa ràn án lọ́wọ́.
Mommy, hello, mommy.
Yes, Yes, ma.
Please, I just want to, I mean, buttress more, I mean, more points about my personal experience. I realized that lately, this neighbor of mine that I'm talking about actually gave me, I don't have to say, but I think I have to say it here at the Bible study.
Yes, ma'am.
I discussed with mom, and God really, God helped me and delivered me.
Yes, ma'am. Abẹ́ẹ̀kọ́ la wà. Yes, I want to
This neighbor of mine actually, she made something, pie, and was like, "Oh, come and taste my pie," and things like that. And I realized it was food poisoning. And glory be to God, I had to throw up because I'm a child of God and all. I threw up and had to go to the toilet, and I realized, wow, this woman, she was actually trying to poison me somehow. I don't know the intention. So it's something, it's very, it's something I don't understand. It's something really I don't understand. I said, ah, this life is full of, I mean, what I can't even explain. But my husband told me, you keep doing good, keep doing good to them. But when it comes to come and taste whatever, or I made pie or cakes and stuff, I shouldn't, I should collect maybe and just throw away later, because we realize she's actually not good. She's using that thing for something.
God bless you, ma'am.
Amen.
Èèyàn gbọ́dọ̀ fi ọgbọ́n Ọlọ́run kún nǹkan àárín ibẹ̀ yẹn tẹ́tí mo rí àwọn èèyàn tó jẹ́ the next àdúrà lè máa gbà. Gbogbo ẹ̀mí tó ń bẹ nínú wọn tó ń ṣe lòdì, kì í ṣàwọn náà, odindi ẹ̀mí kan ni. Ó lè jẹ́ ìlara náà rí, ó lè jẹ́ àìnífẹ̀ẹ́, ó lè kì í ṣe gbogbo àwọn tó ń lọ ṣọ́ọ̀ṣì náà ṣe kí ni o náà ní ẹ̀mí yẹn. Ẹ máa gbàdúrà. Ó lẹ́ni tó bá rí ìgbàlà kó dìde fún gbàlà ẹlòmíràn. Ẹ máa gbàdúrà pé kọ́lọ́run kó ṣe kí ni o, kó bá ọkàn wọn pàdé. Ìgbà tó ti lè jẹ́ Kìrìsìtẹ́nì yẹn, kọ́lọ́run kó lé ògbẹ̀mí tó ń ṣẹ́ nínú ọkàn wọn kó lè jáde. Wọ́n dẹ̀ ti rí pọ́n ti fún ẹ ní pọ́ìsì bẹ́ẹ̀ yẹn, wà kò sí nǹkan tó bá ní àgbá léyìí, mò ń fast ọ, mo ti wà òkè. Àwọn nǹkan tí èèyàn bá ti gbà tó bá ti dànù yẹn ni ò tẹ̀ tí wá da ẹ̀ṣẹ̀ ti ní ìnẹ́sì, kéèyàn má wulẹ̀ gbà á, kéèyàn gbóúnjẹ kó dànù, kò tí wà òkè. Àmì tẹ̀ ń jẹ́ orúkọ báyìí o, simple. Ọlọ́run á ràn án lọ́wọ́ bẹ̀tẹ̀ ọgbọ́n Ọlọ́run tẹ́ máa fi bá wọn lò, Olúwa gbé wọ̀nyí lórúkọ Jésù. Ẹ mọ̀ wọ́n pé kò sí bó ṣe lè tẹ́yìn bá ṣoore pẹ̀lú wọn, tẹ́ ní ọkàn kan pẹ̀lú wọn, kò sí bó ṣe lè sá eré ibi sí yín, wọn lè borí yín, wọn lè rí yín mú in the mighty name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ láyìíká wa, tó súnmọ́ wa, tá à ń lékun sí, tó ń lejò sí wa, Ọ̀run á ṣe kí ni? Agbágbá Ọlọ́run wọn in the mighty name of Jesus Christ.
Amen.
Orí ejò tó lè máa lé sí wa, ogun ọ̀run á fọ́ tútú in the name of Jesus Christ. Bẹ̀rẹ̀ yẹn ní ká fi ṣe kí ni o, ká fi ṣẹ́gun ọ̀tá. Tẹ́yìn bá ṣe rere, tẹ́yìn bá stop ẹ̀, ẹ̀ ṣẹ́gun gbogbo ìwà inú wọn. One day, one day, àwọn náà calm down. Pé táwọn tẹ̀ lépa ẹ̀ táwọn ṣe burú ìsìnkú tẹ̀ rí tí wọ́n rò á calm down. Oore ọ̀fẹ́ láti ṣe, Olúwa fi fún wa. Gẹ́gẹ́ bí wọ́n bá ṣe sọ, anybody tó bá béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ wa, mo sọ náà láti tí ìrànlọ́wọ́ yẹn tá a bá lágbára, nǹkan tá a bá lágbára, ká make sure pé a ṣe kí ni o, a ṣe fún àjẹkó lọ lọ́wọ́ fìfo.
Amen.
Nípa bẹ́ẹ̀, Ọlọ́run á ṣe kí ni, á san padà fún wa. It is well with us in Jesus' name. Praise God.
Hallelujah.
Ààrẹ ni tó ní ìbéèrè tàbá fikún ká tó lọ gbàdúrà. Hello, àfikún ìbéèrè. Abẹ́ ẹ̀kọ́ ìbéèrè la wà, gbogbo wa ní tíṣà o.
Hello.
Hello ma.
Mo ní ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó yàtọ̀ sí èyí tí mo sọ.
Yes, mommy.
Hello, ṣé?
À ń gbọ́ yín mà.
Hello.
À ń gbọ́ yín mà.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé
Yes, mommy.
sọ fún wa pé kí a okay. Ẹ ní kí a má ṣe ran Ọlọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ mà.
Ok, èmi mọ̀ pé Sarah ó ran Abraham lọ́wọ́. Ok. Ṣé pé ká má tí kankan bá wà nígbèésí ayé wa àbí tá a bá ń go through one thing and another, ṣé a gbọ́dọ̀ ní plan B? Ká bá ní A, ká jókòó sí ọ̀dọ̀ àmì ọ̀rọ̀ Ọlọ́run, ká máa gbàdúrà gbàdúrà gbàdúrà. Kò yé yín mà, àbí ṣé ọ̀rọ̀ tí mo sọ tó yé yín?
Pé ìrànlọ́wọ́ lọ́wọ́ bí báwo mà?
Ẹni a gbọ́dọ̀ máa ran Ọlọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ̀. So mo wá fẹ́ kẹ́ bá mi tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn.
Pé nínú ohun téèyàn là kọjá.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀.
Ìrànlọ́wọ́ bí báwo lẹ̀yin fẹ́ ìrànlọ́wọ́ lọ́wọ́? Ṣé lọ sọ́sítù ní àbí ìrànlọ́wọ́ wo? Ọ̀ lọ sọ́dọ̀ pásọ̀ mi?
Ẹ bẹ́ẹ̀ tí èèyàn bá lọ sọ́dọ̀ pásítọ̀ pé kán pray fóun, àbí tí èèyàn bá ń pray, kì í ṣe pé èèyàn ń ran Ọlọ́run lọ́wọ́ nìyẹn.
No, èèyàn ràn Ọlọ́run lọ́wọ́.
Ẹ́?
Mọ́mí, ìrànlọ́wọ́ tí à ń sọ̀rọ̀ lé lórí ni pé kọ́lọ́run kó ràn á lọ́wọ́. Tẹ́ bá ní ìlàkọjá, tẹ́ ń ka Báíbù, Ọlọ́run lẹ gbẹ́kẹ̀lé. Tẹ́ bá ní ìlàkọjá, tẹ́ ń gbàdúrà, Ọlọ́run lẹ gbẹ́kẹ̀lé, ẹ ràn Ọlọ́run lọ́wọ́. Tẹ́ bá ní ìlàkọjá, tẹ́ pé pásọ̀ tó ń gbàdúrà fún yín, ẹ ràn Ọlọ́run lọ́wọ́. Ìránṣẹ́ ẹ̀ lẹ lọ bá. Bẹ́tì nǹkan tí mò ń kọ́ sọ̀rọ̀ lé lórí ni pé ọ̀pọ̀lọpọ̀ ti fi ìgbẹ́kẹ̀lé wọn lórí pásọ̀ yẹn ọ̀ iṣẹ́ wòlíì. Tó bá tí ì ṣe ìpèsè fẹ́lòmíràn, kò tí ì gbàgbọ́ pé ogun òun lè ṣẹ́. Ìpèsè kọ́ ní ìrànlọ́wọ́, ìpèsè tó máa ń ṣe ìpèsè fún èèyàn bóyá ìwẹ̀ ọ̀dọ́ ṣe gbélé ìrànlọ́wọ́ nìyẹn. Bẹ̀tẹ̀ orúkọ Jésù àti ọ̀rọ̀ Ọlọ́run kò ń ṣákì, kò sóhun tá lò fún tòní ṣiṣẹ́. Ìpásọ̀ lè bá yín gbàdúrà, wòlíì lè bá yín gbà, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé ju Ọlọ́run lọ. Ẹ gbọ́dọ̀ fi ìgbẹ́kẹ̀lé yín lé lọ́wọ́ pé òun ni ẹni tó máa ṣe kí ni o, tó máa ṣẹ́gun fún yín. Ṣẹ́gẹ́tì ẹ̀ mà, Ọlọ́run ni ó ní ìṣẹ́gun yín. Pásítọ̀ lè lanu kó gbàdúrà fún yín o, kẹjọ gbàdúrà. Ẹ wo especially ibi tọ́pọ̀lọpọ̀ tí ń gbẹ́kẹ̀lé pásítọ̀ ní ju Ọlọ́run lọ. Pásítọ̀ sọ fún wọn pé èèyàn méje fẹ́ bá wọn gbàdúrà, ẹ lọ mú owó wá. Wọ́n bá ń ṣèṣọ́ọ̀rù. Kò sírú àdúrà yẹn kò lè wá sí ìmúṣẹ torí pé ẹni tó ní àdúrà ò sí níbẹ̀. Wọ́n kéré nìkan máa ọ̀pọ̀lọpọ̀ dẹ́ gbóyàn fi ń tàn wọ́n ni. Ṣùgbọ́n pásítọ̀ tó bá fẹ́ gbá bẹ́ẹ̀ gbàdúrà, ó máa yan àwẹ̀ fún ẹ, ẹ jọ gbà á, tàbí kó sọ pé tó bá máa bírèkè pè mí o, ẹ jájọ gbàdúrà. Ẹ rí pé ìgbásọ̀ yín ò fi ìgbẹ́kẹ̀lé yín sínú ara ẹ̀, ó fi ìgbẹ́kẹ̀lé yín sínú Ọlọ́run pé Ọlọ́run ló ń dáhùn àdúrà. Sádé máa dẹ̀ máa gbà á, A gbọ́dọ̀ rí pásọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run. Ọlọ́run ló lè dáhùn àdúrà wa. Òun ló mọ nǹkan tá à ń là kọjá. Òun ló dẹ̀ lè mú ìṣòro ayé wa kúrò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, a sinmi lé ìránṣẹ́ Ọlọ́run ju Ọlọ́run lọ. Òun ló máa ń jẹ́ kẹ́lòmíràn kò ṣe kínní. Ẹ má jẹ́ sinmi lé ẹ tó ní kẹ́ sinmi kúrò lẹ́yìn èèyàn. Ẹ tí wo ikú ẹ̀ ń bẹ nínú ìwé nínú imú ẹ̀. Ṣùgbọ́n tá a bá sinmi lé Ọlọ́run, kò ń dójú tì èèyàn o. Kò sí làkọjá ẹ̀ bó ṣe lè ṣe kinní tó. Tá a bá gbẹ́kẹ̀lé, tá a yà ọwọ́, tá a yà síbí yà sọ́hùn, a máa bọ́ kúrò nínú ogun yẹn. Ẹlòmíràn náà ṣe ràn Ọlọ́run lọ́wọ́, ìgbà yẹn ló ṣe máa lọ wọnú ẹgbẹ́ kan lọ, ìgbà yẹn ló ṣe máa béèrè fún ìrànlọ́wọ́ bòmíràn. Nú Jésù Kristi nìkan èèyàn bá jákulẹ̀ pàdé. Nú Jésù Kristi nìkan èèyàn lè ní ọ̀nà àbáyọ. Nínú Jésù Kristi nìkan lógun ayé èèyàn lè fi ṣe kí ni ló lè ṣẹ́. Jésù Kristi nìkan ní lànà mi tó sí ọ̀nà, òun ló mú mi jáde nílẹ̀ gbígbẹ. Látijọ́ tí mo ti mọ̀ ọ́, mi ì tí ì rí agbára kan tó lè forí gbárí pẹ̀lú agbára Jésù Kristi, agbára ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, kò tí ì sí. Ìbájọ oṣó ni, àjẹ́ ni, èmèrè ni, kọ́kọ́ jọpọ̀, wọn ò ní ọ̀ lè withstand agbára Ọlọ́run. Agbára tó lágbára ni wọ́n. Ìmídélè tí wọ́n bá ti ní orúkọ Jésù, gbogbo wọn máa ṣe kí ni o, wọ́n máa fún ká ní. Kí ló dé kó dúró lórí agbára yẹn? Ká má béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹnikẹ́ni. Ó lè gbàdúrà pé oore ọ̀fẹ́ tí ń dúró lórí orúkọ Jésù Kristi nìkan lọ, ẹ̀mí máa gbé wọ̀ wá lórúkọ Jésù. Ẹ̀mí tí ń sinmi lórí orúkọ ẹnìkan, wọ́n máa gbé wọ̀ wá. Kò sẹ́ni tó sinmi lé tó jákulẹ̀ rí. Kí ni ìlàkọjá wa? Sinmi lé. Kí là ń dojúkọ? Sinmi lé. Kí ló ń ta fẹ́? Sinmi lé. Mo dẹ̀ gbàdúrà pé bá ṣe ń sinmi lé Jésù Kristi nìkan, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, mẹ́ta lọ́kan, kò ní já wa kulẹ̀, á dẹ̀ ṣẹ́gun ayé wa. Bó ṣe sọ fún wa pé nínú oṣù yìí, kò sẹ́nikẹ́ni nínú wa, bọ́lọ̀ ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, tó àní kúkú oríire nínú ayé wa nínú oṣù yìí, lórí wa ni, lórí ọmọ wa ni, lórí ìlàkọjá wa, oṣù yìí oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa lórúkọ Jésù. Praise the living Jesus. Are you okay? Mummy Olúbánjọ.
Ma.
Are you okay, ma?
Yes, ma. Yes, ma.
God bless you, ma. Ẹ jẹ́ lọ síwájú Ọlọ́run.
Amen.
Ẹ jẹ́ kó lọ sọ fún Ọlọ́run, ká bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run. Olúwa, gbogbo ibi tó yẹ kí n ti ṣàánú tí mi ò ṣàánú, èmi ni àwọn ọmọ mi ní, Olúwa ẹ dáríjì. Ibi tí mo ti ràn èèyàn Ọlọ́run lọ́wọ́ tí mo ti kùn, tí mo ti níṣẹ́ Ọlọ́run ò tiẹ̀ rí mi, wáì mi, ẹ̀ṣẹ̀ ni o. Nǹkan tó dẹ̀ ńlá kọjá, Ọlọ́run fẹ́ fi mú kankan já, ó fẹ́ gba ògo. Àkókò tó Ọlọ́run fẹ́ gba ògo tó àkókò yọ̀bá tó, kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ wá nà nígbà tó Ọlọ́run fẹ́ fi ọmọ tó fẹ́ bí fi rọ́pò Élì ni. Ẹ wo tó yẹ pé ó ti kù kó tó di ọjọ́ yẹn, ọmọ tó fẹ́ fi rọ́pò Élì kò ní á ṣe kí ni o, á ti bí sẹ́yìn àní gbúrò ọmọ yẹn. Ṣùgbọ́n ó ní sùúrù di àkókò tó Ọlọ́run ṣe kí ni tó ń lọ yàn fún. Ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa, gbogbo bí tí mo ti kù, tí mo ti ṣẹ̀ sẹ́yìn, Olúwa ẹ dáríjì mí. Ó yẹ ẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí nínú ayé mi, nínú ayé àmọ́ mi, gbogbo bí tá ti kù sí ẹ̀yìn Ọlọ́run, gbogbo bí tó yẹ ká ti ṣoore tá ti ṣoore ni, gbogbo bí tó yẹ ká ti ṣàánú tá ti ṣàánú, gbogbo bí tá ti rẹ̀ ẹ̀yìn Ọlọ́run, gbogbo èrò ọkọ̀ wa, ìró ẹsẹ̀ wa ní àtẹ̀mọ̀ àtàwọn àtọkọ máa ya mọ́ ní tá a lè mẹ́yìn Ọlọ́run bí. Olúwa ẹ dáríjì wá, Olúwa ẹ dáríjì mí, Olúwa ẹ dáríjì àmọ́ mi, Olúwa ẹ dáríjì ilé mi. Ẹ̀jẹ̀ Jésù ó yá máa ṣàn nínú ilé mi, lórí àmọ́ mi, lórí ilé mi, lórí ìdílé mi. Ó yá máa ṣàn, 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 ó yá máa ṣàn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á gbàdúrà ká sọ fún Ọlọ́run, ẹ̀mí tí ń ṣoore tọkàntọkàn kí kì í ṣe àfẹ́kù ṣe, ẹ̀mí tí màá rí pé ohun tí mo fẹ́ fún èèyàn yìí, Ọlọ́run ló fún mi, mo dẹ̀ gbọ́dọ̀ fún Ọlọ́run. Ẹ̀mí tí ń ṣoore tọkàntọkàn, Olúwa gbé wọ̀ mí, àtẹ̀mí àtàmọ́ mi àti ilé mi. Olúwa fún alẹ́ mi tí ń ṣoore, ẹ̀mí tí ń sinmi lẹ́yìn Ọlọ́run, ẹ̀mí tí ń fi ohun ìní wa bọ̀wọ̀ fún ẹ̀yìn Ọlọ́run, Olúwa gbé wọ̀ wá. Ó yẹ jẹ́ sọ́ di àdúrà ní orúkọ Jésù.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ̀mí tí ń ṣoore gẹ́gẹ́ bí ìtọ́ni rẹ, ẹ̀mí ìṣoore látòrí tẹ̀wá, Olúwa ẹ jọ̀ọ́ wọnú ayé mi àtẹ̀mí àtàwọn ọmọ mi. Ẹ̀mí tí ń ṣe àlejò ṣíṣe, ẹ̀mí tí ń fúnni láti inú ọkàn wa, ẹ̀mí tí ń gbẹ́kẹ̀lé èèyàn Ọlọ́run pé ohunkóhun tẹ́ fún mi, mo gbọ́dọ̀ fún àwọn èèyàn tọkàntọkàn. Ẹ̀mí tí ń ṣe, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Màkàórí kẹsàn-án kẹsìmà ẹsàrí kàórí kẹsàn-án kẹsìmà. Olúwa gbé wọ̀ ọmọ mi tọkàntọkàn àtàwọn ọmọ mi àtọmọ kọ́ máa yá. Olúwa gbé wọ̀ wá. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á gbàdúrà tọ́lọ́run ní ká gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa fún mi ní oore ọ̀fẹ́.
Fún mi ní oore ọ̀fẹ́.
Fún àwọn ọmọ mi ní òtítọ́ àti òdodo. Tí mo fi ń kọ́ àwọn ọmọ mi ní ẹ̀tọ́ láti jẹ́ ká àwọn ọmọ mi mọ ẹ̀tọ́. Ẹ̀mí tí àwọn ọmọ mi máa máa gbé nínú òdodo àti òtítọ́, àti èmi àtàwọn ọmọ mi, ẹ̀mí tí ń rìn nínú òtítọ́ àti òdodo, tí ìlérí tí májẹ̀mú tẹ ní tó máa fi wá sí ìmúṣẹ nínú ilé wa. Olúwa gbé ẹ̀mí yẹn wọ̀ wá. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ̀mí tí ń gbégbé ayé òtítọ́ àti òdodo, ẹ̀mí tí ń kọ́ àwọn ọmọ mi nínú ẹ̀tọ́ òtítọ́ àti òdodo, ẹ̀mí tí ń kọ́ àwọn ọmọ mi nílànà èèyàn Ọlọ́run, àti èmi àtàwọn ọmọ mi tá máa fi wà nílànà èèyàn Ọlọ́run títí ayérayé, àti ọmọ kan máa yá ọmọ tá ní fi yà kúrò ní èèyàn Ọlọ́run. Olúwa gbé wọ̀ wá, ẹ̀mí mọ́ gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á gbàdúrà ẹyọ kan ká tó lọ béèrè nǹkan tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní àwọn áńgẹ́lì ẹ bu ìfọ́jú lu àwọn ọkùnrin ẹni búburú yẹn. Á sọ fún Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá tó monitor èrè mi, tó monitor ayọ̀ mi, tó monitor ìṣeré mi, tó monitor ọmọ mi, tó lóun ò ní jẹ́ kí n lọ láti jẹ́ ohun tó lóun fẹ́ kí n jẹ́, ọ̀run ò bu ìfọ́jú lù wọ́n.
Àmín Jésù.
Ọ̀run Olúwa bu ìfọ́jú lù wọ́n. Áńgẹ́lì olùgbéníjà, Olúwa bu ìfọ́jú lù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó dúró sórí ìta ìṣeré mi, gbogbo ojú òkùnkùn tó monitor ayé mi, tó monitor ọmọ mi, ọ̀run ó yá bu ìfọ́jú lù wọ́n. Fọ́jú yìí dànù, fọ́jú òkùnkùn yìí lórí mi, lórí àwọn ọmọ mi. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ẹ̀yin áńgẹ́lì ọ̀run, ẹ̀yin áńgẹ́lì tẹ́ jà fún Lot, mo béèrè lọ́lọ́ba, mo pè é sọ̀kalẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó monitor ayé mi, gbogbo ojú òkùnkùn tó monitor ayé mi, ojú òkùnkùn tó monitor ayé ọmọ mi, ojú òkùnkùn tó monitor iṣẹ́ ìránṣẹ́, ojú òkùnkùn tó monitor iṣẹ́ ọmọ mi, màkàórí kẹsìntàkà, ojú òkùnkùn tó ní kò sáì kí lè rí Ọlọ́run kó fa, ọ̀run Olúwa bùfọ́jú lù wọ́n, ọ̀run bùfọ́jú lù wọ́n, ọ̀run bùfọ́jú lù wọ́n, ọ̀run bùfọ́jú lù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó dúró sórí ta àṣeyọrí mi, ọ̀run Olúwa bùfọ́jú lù wọ́n. Màkàórí kẹsìntàkà ṣímà, káórí kẹsìntàkà ṣímà, esarika orí kẹsìntà orí kẹsìmà, káórí kẹsìríkà orí kẹsìntàkà. Gbogbo ẹnikẹ́ni tó dúró sórí ta iṣẹ́ ìránṣẹ́ yìí, tó monitor iṣẹ́ ìránṣẹ́, ọ̀run bùfọ́jú lù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dúró sórí ta ìṣeré wa nínú oṣù yìí lórí òkè yìí, ọ̀run bùfọ́jú lù wọ́n, ọ̀run bùfọ́jú lù wọ́n, ọ̀run bùfọ́jú lù wọ́n. Ọ̀run tẹ gbèjà Lọ́ọ̀tì jà, Olúwa ẹ gbèjà mi jà, ẹ gbèjà ọmọ mi, ẹ gbèjà ọmọ kọ́ máa yá mọ́, ẹ gbèjà iṣẹ́ ìránṣẹ́ ìjà. Màkàórí kẹsì torí kẹsìmà. Jésù Olúwa wa, amen. Akọ pé òórùn ọ̀rọ̀ rẹ̀ ó mú alára dá. Àwọn sọ fún Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ti rán ọ̀rọ̀, ó ló mú alára dá. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí ìfọyín ọ̀rọ̀ ẹ ṣe ń jáde, kò sẹ́ni tẹ́ béèrè lábẹ́ ọ̀rọ̀ tá à ní rí gbà. Ẹ sọ fún Ọlọ́run ọ̀rọ̀ nínú oṣù má ṣiṣẹ́, jẹ́ kó bá mi gbégbá ọpẹ́ lórí òkè, jẹ́ kó kí mi kó ríre ṣọ́n báyìí fún mi. Ó yẹ já gbàdúrà ẹ láàrin ìṣẹ́jú kan. Ó yẹ àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní àpẹẹrẹ jẹ́ Jésù. Ẹ̀mí mímọ́, akọ ìpọ̀nrán ọ̀rọ̀ rẹ tó mú alára dá, ó gbà kúrò ní ìṣàtúnṣe ayé wa. Ọlọ́run ọ̀rọ̀, nípa ìfọyín ọ̀rọ̀ tó ń lọ lọ́ba ẹ̀mí àtàmọ́ mi, ó lè mú alára dá nínú ẹ̀mí, nínú ara. Agbára ìfọyín ọ̀rọ̀, Olúwa gbé wọ̀ mí àti àtàmọ́ mi, ṣe ló jẹ́ Olúwa ṣe mí ló jẹ́ mi, ṣe mí jẹ́ kó máa ní gbogbo àpẹẹrẹ ọ̀rọ̀ nínú oṣù yẹn.
Ṣe bẹ́ẹ̀.
Ẹ̀mí kò jẹ́ kó kí mi kórè lórí mi, lórí àwọn mi, lórí iṣẹ́ ìránṣẹ́, jẹ́ kó kí mi kórè nínú oṣù
Ṣe bẹ́ẹ̀ ṣe àláyé tìlẹ́yìn
yẹn fún mi.
Mi ti fún ayé mi ti gbàgbà bẹ́ẹ̀ mẹ́tìkún wáyé asán lábẹ́
Ẹni máa ṣera ẹ lógo nínú ayé mi, ṣera ẹ lógo nínú ìdílé mi, Olúwa.
Tó ń lé bàbá lé ìyá àdúgbò tí mo gbé nígbà tí mo ó dábàá mi fojú wọn jáde àyà ìbá mi gbé wọn lọ jẹ́ mo ti sọ Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, gbàdúrà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Amen. Amen.
Amen.
Jesus' name fire.
Amen.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ọ̀rọ̀. A ti wá síwájú yín, a ti gbọ́ ọ̀rọ̀ yín. Èrè tó ń bẹ láwọn tó wà lábẹ́ ọ̀rọ̀ yín. Ṣàtìyàn pa rere, Olúwa, ẹ jọ̀ọ́ fà nínú ayé wa in the name of Jesus Christ. Gbogbo ẹ̀mí tó lè dí wa lọ́wọ́, gbogbo ẹ̀mí ìmọ̀tara nìkan, gbogbo ẹ̀mí tí kì í ṣe àlejò, gbogbo ẹ̀mí tó máa ń kọra fún ẹlòmíràn fún ọmọ ọ̀dọ́ ni, Olúwa, lè jáde nínú ayé kọ̀ọ̀kan in the name of Jesus Christ. Ẹ̀mí àlejò ṣíṣe nínú ayé wa àtàwọn ọmọ wa, Olúwa, ẹ jọ̀ọ́ wọnú ayé wa àtàwọn àtọmọ wa. Ẹ̀mí tí ń jẹ́ olótìtọ́ àti olódodo, ẹ̀mí tí mọ ẹ̀tọ́, tó mọ ẹ̀tọ́, Ọlọ́run májẹ̀mú, Olúwa, gbé wọ̀ wá in the name of Jesus Christ. Májẹ̀mú tẹ́ bá Abraham dání pé àwa irú ọmọ Abraham a ó ṣe rere, a ó dá lábùkún fún. Májẹ̀mú ọ̀rọ̀ rẹ, torí pé àwa lábẹ́ ẹ̀kọ́ rẹ tòní, Olúwa, ẹ jọ̀ọ́ fà nínú ayé kọ̀ọ̀kan. Májẹ̀mú ọ̀rọ̀ rẹ, jẹ́ kó máa jẹyọ nínú ayé wa, nínú ayé àmọ́ wa, nínú ayé ọmọ kan máa yá mọ́ ní gbogbo ọ̀nà. Olúwa, sọ ọ́ dà lábùkún fún ní gbogbo ọ̀nà. Olúwa, sọ ọ́ dà lábùkún fún. Bá ṣe ń ṣe àlejò tá à ń fowó ìníwá bọ̀ fún èèyàn Ọlọ́run, ẹ̀mí mọ́ ní ìlọ́po ìlọ́po, Olúwa, ẹ̀ máa san padà fún wa. Màkàórí kẹsì torí kẹsì màkàórí kẹsì torí kẹsì mà. Bá ṣe ń ṣàánú ní gbogbo tá a bá fà hàn, jẹ́ káàánú kó máa fọ̀ nínú ayé wa. Bá ṣe ń fa ṣàánú ní gbogbo ọ̀nà, lórí ọmọ wa, lórí ọkọ, lórí iṣẹ́ wa, lórí ìdáwọ́lé wa, jẹ́ káàánú kó máa fọ̀ nínú ayé wa in the name of Jesus Christ. Àánú rẹ, má jò fi wá sílẹ̀, má jò fi àmọ́ sílẹ̀, má jò fi ilé wa sílẹ̀. Jẹ́ kí ojú rẹ̀, àánú rẹ̀ kó fọhùn nínú ayé wa. Mo wá gbàdúrà lábẹ́ ìfọyín ọ̀rọ̀ tó ń jáde, gbogbo ohun tá a béèrè ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, ọ̀run Olúwa fàṣẹ dáhùn. Ọ̀run Olúwa fàṣẹ dáhùn. Ọ̀run Olúwa fàṣẹ dáhùn. Ọ̀rọ̀ yín, ẹni tí ayé àtọ̀ bá kọjá lọ, kíkí náà ọ̀rọ̀ yín ò ní lọ láṣẹ. Ẹ sọ fún wa pé nínú oṣù yìí, àwọn máa kí ara wa kú oríire. Olúwa ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti Saturday. Ẹ̀mí mọ́ nínú ìdílé kọ̀ọ̀kan, Olúwa, kó wa kú oríire nínú oṣù in the name of Jesus Christ. Ṣẹlẹ̀ ìyanu tó máa ṣẹlẹ̀ lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, tó máa kí wa kú oríire lórí prayer line yìí, tá a dẹ̀ mí táyọ̀ Ọlọ́run máa gba gbogbo ògo nínú ayé wa. Ẹ̀mí mímọ́, ó yẹ fàyè gbà in the name of Jesus Christ. Olúwa, fàyè gbà nínú ayé wa, Olúwa, in the name of Jesus Christ. Lẹ́tà ayọ̀ tá à ń retí látọjọ́ pẹ́ nínú oṣù gangan, Olúwa fi lé wa lọ́wọ́. Lẹ́tà iṣẹ́ rere tá à ń retí látọjọ́ pẹ́ nínú oṣù gangan, Olúwa fi lé wa lọ́wọ́. Màkàórí kẹsímà káórí kẹsímà, kọ́kọ́rọ́ àánú tá à ń retí látọjọ́ pẹ́ nínú oṣù gangan, Olúwa fi lé wa lọ́wọ́. Màkàórí kẹsímà kẹsímà, business tá a ti ń retí, tá à ń làkàkà pé kó bọ́ sí yìí nínú oṣù gangan, Olúwa jọ̀ọ́ bọ́ sí in the name of Jesus Christ. Ìsírí kàórí kẹsàndà kórí kẹsímà, áńgẹ́lì tẹ yà nínú ilé Abraham, tẹ mú májẹ̀mú ẹ̀ṣẹ̀, áńgẹ́lì tẹ yà nílé Lọ́ọ̀tì, tẹ mú lérí iṣẹ́ nínú ayé wọn, áńgẹ́lì mò ń ké pè ní wákàtí gẹ́gẹ́ bí ẹ ṣe fa hàn láàrin wa lọ́lọ́bà, ó yẹ fa hàn nínú ìdílé kọ̀ọ̀kan wa in the name of Jesus Christ. Ẹ bẹ̀ ìdílé kọ̀ọ̀kan wa wò in the name of Jesus Christ. Gbogbo tí ayé wa nílò, tọmọ nílò, tọkọ àtaya nílò, ó yẹ máa fi lé wa lọ́wọ́ in the name of Jesus Christ. Áńgẹ́lì orí òkè gbógun mi, ó yẹ ẹ bẹ̀ ilé kọ̀ọ̀kan wò, ẹ bẹ̀ ayé wa wò. Màkàórí kẹsìmà, ẹ farahàn wá lódìdí, ẹ fi ẹ̀tọ́ wa lé wa lọ́wọ́. Gbogbo ohun tá a ti retí látọjọ́ pé, Olú, ẹ fi lé wa lọ́wọ́ in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ṣe dáàbò bo Lot, tó jẹ́ kó gun ayé kó borí ẹ̀, àtàwọn àtọmọ wa, Olú, ẹ dáàbò bò wá tẹbítẹbí wa. Ogun ayé, ogun ọ̀tá má jẹ́ ó borí wa nínú oṣù yìí. Ká lọ ṣe rere, àánú kó fọ̀ nínú ayé wa, ọ̀rọ̀ yìí kó sèso nínú ayé wa, nínú ilé wa in the name of Jesus Christ. Lẹ́yìn ọ̀rọ̀ yìí, ẹnikẹ́ni tó bá fẹ́ dojúkọ mi, dojúkọ àmọ́ mi, ẹ̀yin àpáta ìráyè, ó yẹ fọ́rí wọn tútù in the name of Jesus Christ. Makauri kẹsí torí kẹsí makauri kẹsí àtàkàkà kórí kẹsí mà, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn nínú ayé wa, kó máa ṣàn nínú ilé wa, kó máa ṣàn nínú ìdílé wa. Ọ̀rọ̀ wa ti dayọ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ìdùbúlẹ̀ àìsàn, nípasẹ̀ ọ̀rọ̀, àṣẹ ìwòsàn pípé kó wọnú àgọ́ kọ̀ọ̀kan lọ. Àṣẹ ìdájọ́ kó wọnú àgọ́ kọ̀ọ̀kan lọ. Èyí tẹ́ ń retí ọmọ, ọmọ, ọ̀rọ̀ tó jáde kó di ọ̀rọ̀, kó wọnú ilé ọmọ yín, kó fún yín ní ìbejì, kó fún yín ní ìbẹ́ta in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó ní ẹjọ́, gbogbo ẹnikẹ́ni Sátánì dá lẹ́jọ́ nínú ẹ̀mí, nínú ara, ọ̀run ò, ó yẹ tú ẹjọ́ ìka. Ẹjọ́ tí ọ̀tá lè dá wa, tó dá ọmọ wa, tó dá ọkọ wa, tó dá iṣẹ́ wa, tó dá ìdílé wa, Agbára Ọlọ́run àlà, ó yẹ fọ́ tútú in the name of Jesus Christ.
Amen.
Ó ti dára fún wa o. Àásù láyọ̀ àti láyọ̀.
Amen.
Mo ti gbàdúrà lẹ́ẹ̀kan sí i.
Amen.
Ta lálágbára tó bá wa sùn, tó bá wa jí, tó yàn tí wàá gbé aláyànlé màkàórí kẹsímà, agbára Ọlọ́run, ó yẹ fọ́ tútú in the name of Jesus Christ. Ẹ̀mí aláyọ̀lé tó bá wa ìrìn àjò ayé wa, ọ̀run o, ó yẹ pín níyà pẹ̀lú wa in the name of Jesus Christ. Ọ̀run o, ó yẹ fọ́ tútú nínú ayé wa náà, ayé àmọ́ wa in the name of Jesus Christ.
Amen.
Oṣù yìí oṣù wa ni ká lọ ṣeré, ká rí àánú gbà, àánú kò fọ́ nínú ayé wa.
Amen. Amen. Amen.
Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ tí Bàbá, ní orúkọ tí Ọmọ, ní orúkọ tí Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Násárẹ́tì ni mo gbàdúrà.
Amen. Amen. Àmín.
Àmín.
Amen.
Àmín.
Àmín.
Àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
All
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́. Ẹ jẹ́ á ya kúrò nínú mọ́tì ká ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ìtura náà, ìdàpọ̀ tẹ̀mí mọ́, ó sọ̀kalẹ̀ bá máa bá wa gbé, ó sì pa láyà tọkàn mọ́ ọkàn ẹni tó sinmi lé Olúwa.
The grace of our Lord Jesus Christ, the love of God, the sweet fellowship of the Holy Spirit, rest and abide with us now.
Nítòótọ́, ire àtàánú yóò máa tọ̀ lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo.
Surely goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever.
A ó máa gbé lé Olúwa láyọ̀ láéláé. Àmín, àmín, àmín lórúkọ
Amen.
Amen.
Jésù. Akọ̀mọ̀nà wa. Èmi àti àwọn ọmọ àti ilé mi a máa wà níwájú Ọlọ́run.
I and my family will stand before the Lord.
Ọlọ́run á máa ṣọ́ wa.
We shall seek the Lord and we shall find him.
Màkàórí kẹsì máa dẹ̀ máa bí wọ́n ṣe ń ké pe Ọlọ́run lọ́sàn-án àti Ọlọ́run á dá mi lóhùn, á fún mi ní ìsinmi káàkiri, á tọ́ mi ní ìgbésẹ̀ tí màá gbé, màá sì ṣe rere.
He will give us rest on every side. He will build us and we shall prosper. I and my family will stand before the Lord.
Màkàórí kẹsì máa àtàwọn ọmọ àtìlẹ́yìn àti iṣẹ́ ìránṣẹ́ wà níwájú Ọlọ́run.
We will seek the Lord and we shall find him.
Ọlọ́run á máa ṣe kí ni, á máa dáàbò bò wá.
He will give us rest on every side.
Bó ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run á wà pẹ̀lú mi, á máa Ọlọ́run á dirí fún mi, á fún mi ní ìsinmi káàkiri, á tọ́ mi ní ìgbésẹ̀ tá a máa gbé, á sì ṣe rere.
He will build us and we shall prosper. I and my family will stand before the Lord. We will seek the Lord and we shall find him.
Àyìnbá àtàwọn ọmọ mi á máa wà níwájú Ọlọ́run àti iṣẹ́ ìránṣẹ́. Ọlọ́run á máa dáàbò bò wá lọ́sàn-án àti lóru.
He will give us rest on every side.
Bó ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run á di rírí fún mi.
He will build us and we shall prosper.
Màá sì fún mi ní ìsinmi káàkiri. Á máa kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, ìgbésẹ̀ ṣe rere, á dẹ̀ ṣe rere.
In the name of Jesus.
Tilétilé mi, tẹbítẹbí ti jọ Ọlọ́run.
Amen.
Amen, amen, amen. Jesus' name, fire. Okay, hallelujah méje tó rinlẹ̀ fún Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ tó ń sọ̀kalẹ̀, tó ń kọ́ wa, tó ń bùkún wa, tó ń yà wá lẹ́nu. Praise God. Hallelujah.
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 Our Lord is good.
All the time.
All the time. God bless you.
Amen.
Amen.
Message tí mo send sínú group wa, ẹni tó bá ti wò ó, tó bá ti kà, kó lọ kà kó fi gbàdúrà. Is from Holy Spirit o. Olúwa ràn án lọ́wọ́. Ọ̀la
Amen.
Àmín.
dẹ̀ ni a fẹ́ béèrè fún agbára Ọlọ́run, ẹjẹ́ á ti farahàn. Bá ṣe ń fa àníwájú Ọlọ́run lójoojúmọ́, àmọ́ Ọlọ́run á di rírí fún wa lórúkọ Jésù.
Amen.
Amen.
A sùn láyọ̀, a jí láyọ̀. God bless you.
Amen. Amen. Thank you, ma'am.
Thank you. God bless you.
Amen.
Thank you.
Thank